Allah paná adẹ́bọ rẹ́, àwọn adẹ́bọ gan-an rèé. Àtún bíríìjì àwọn adẹ́bọ míì tó ti yín bẹ́ẹ̀ ẹ torí àti kékékéké gbogbo wa la dẹ́bọ, wọn fẹ́ gbà. Ṣé tó fi ọbẹ̀ jẹ ẹ̀kọ tàbí jẹ bàṣẹ́ kìí sáré pọ̀ ni? Torí pé wà ní oúnjẹ tó ń jẹ yẹn, ipò rè ohun ẹbọ ni. Wàá fẹ́ gbogbo ayé mọ̀ pé paná adẹ́bọ rẹ, Olódùmarè ò lè pa wá rẹ̀, torí àwa la ń ṣe dáadáa, àwa la ń ṣe nǹkan tó Olódùmarè fẹ́. Bàbá dẹ̀ ń sọdún, a máa ń ṣàlùwàlá. Gbogbo ohun táwọn ọmọdé ń ṣe yẹn, inú ilé náà ti di. A máa ń ṣàlùwàlá.
Pé Ọbàtálá máa fọwọ́ fọsẹ̀.
Ẹ wá bá wa ní ọdún ń gba ọdún tá a bá ń sọdún.
Bó ni Ìrànjẹ́ ṣe ní ṣe pẹ̀lú Ọbàtálá?
Òun ló dá ìlú ẹ̀ sílẹ̀, òun ló ní ìlú ẹ̀. Ìlú tá kọ́kọ́ dá sílẹ̀ lálẹ́ Ifẹ̀ lágbàńlá ayé gbára nìyẹn.
Kì í ṣe Ilé Ifẹ̀ gan ni wọ́n kọ́kọ́ dá sílẹ̀.
Rárá o, ẹ̀yin náà lẹ́sọ́ nílẹ̀ Ifẹ̀, ẹ̀yin lẹ́sọ́ nílẹ̀ Ifẹ̀. Ìrànjẹ́ náà kọ́kọ́ dá sílẹ̀, bàbá wa ló dá sílẹ̀. Ẹrù Yorùbá nípa ọ̀rọ̀ ọba ó ti wọ́ láti sàlẹ̀. Òkè ẹ̀lẹ́ wá ní kí bàbá wọn Ọbásanjọ́ ń sọ pé ẹ dìde, ẹ jókòó. Ta ló máa gbé náà wojú ẹkùn láì sáwọ ọdẹ? Ṣé láyé àtijọ́ ṣé gómìnà kẹ̀kẹ́ sọ pé ẹ dìde, ẹ jókòó, tàbí ààrẹ kan, ẹ dìde, ẹ jókòó? Níbo ni? Àwọn ọba mẹ́ta kan sá wà nílẹ̀ Yorùbá tèmi mọ̀ ẹ́ pé kò lè bàjẹ́ láíláí: Ọọ̀ni, Ọlọ́yọ̀ọ́, àtọ́bọ̀ kìíní. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tá a bá sí kí ọ ẹ̀, nǹkan dé nìyẹn o. Tí ò bá sí ipò ọba mọ́, kò sí Yorùbá mọ́ nìyẹn o. Kò sí Yorùbá mọ́ nìyẹn. Tí ò bá sí ìṣẹ̀ṣe mọ́, kò sí Yorùbá mọ́ nìyẹn o. Torí ta níta fi ń jẹ́ Yorùbá náà nìyẹn. Gbogbo tiwa táwa sọ pé kò dáa, kò dáa, èmi wọn ń gbégún Mẹ́kà tá a dẹ̀ rí nínú social media. Wọn ò kó àṣà tí wọn kán lọ dànù sígbó. Ọdún iléyá, ọdún kankan kan ń ṣe kan ń gàràfà, ẹbọra tí wọn náà ń bọ o. Gbogbo ayé lọ bá wọn bọ o. Àwa mú ti wá. Ẹlòmíín ní wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ ojú àwọn fundamental wọn rẹ̀ kò ní ìdìbò bá ń jẹyàn kọ́ sílẹ̀ kọ́ fi wọ́n lẹ̀. Ìlú kì í tóbi ọwọ́ orò mọ́ka, kò sí ìlú ọ̀láyé ọwọ́ orò àká. Ẹ bá gbọ́ mú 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 mú, àtọkùnrin àtobìnrin ló máa palẹ̀ mọ́.
Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá máa ń sọ wípé sẹ́rẹ́ ní ṣe oníyì fún kòso. Wọ́n ní ìràwọ̀ gàgà ní ṣe oníyì fóṣù. Wọ́n ní ọmọ adarí ohun tó máa ṣe oníyì wa. Ẹ̀yin lè yan wá, àwa lè yan, nítorí bẹ́ẹ̀ yàn bá jẹ́ tẹni kì í wètò ẹni. Ǹjẹ́ lórúkọ Ọlọ́run Ọba Elédùmarè ni mò ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ìlú Ilé-Ifẹ̀ ńlá wà yìí níbi ojúmọ́ gbé mọ́ wálé ayé. Kí ló fà á tí a fi máa pẹ́ Ilé-Ifẹ̀ lójúmọ́ gbé mọ́ wálé ayé? Ẹ gbọ́ lónìí, eléyìí ò bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń gbọ́ nípa ìṣẹ̀ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń gbọ́ nípa Ọbàtálá, Ọbàtá àṣà, ọba takuntakun lóde Ìrànjẹ́. Kí ló yẹ ká mọ̀ nípa ẹ̀? Bó o ló ti jẹ́ gan-an? Ṣé èèyàn ni àbí alágbára kan àbí ẹbọra àbá ìjẹ̀nà? Gbogbo àlàyé tó díjú tọ́pọ̀ ọ̀mọ̀ Nílẹ̀ ó mọ̀ nítorí pé mo bá ń lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé nípa ìṣẹ̀ṣe, bó báyìí tí ìgbélu Ilé Ifẹ̀, ó tí ì rìn débì kan, Ilẹ̀ Ifẹ̀ la wà yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo wà pẹ̀lú bàbá mi, Kábíyèsí Ọba Lẹ́sùn Ọbàtálá Àgbáyé tìlú Ilé Ifẹ̀. Mo kí yín sáwọn. Ẹ̀yin àgbà lẹ wípé ẹnu oníkàn là á ti gbọ́ pọ̀n, ẹ̀yin náà lẹ tún sọ pé ẹnu ọlọ́fà là á ti gbọ́ mọ́ta. Kábíyèsí bàbá, àwọn èèyàn káàkiri àgbáyé wọ́n fẹ́ mọ̀ púpọ̀ sí nípa yín.
Èmi ni Ọba Lẹ́sùn Àṣẹ Àgbáyé. Mo kí ẹ káàbọ̀ sínú ilé òrìṣà ńlá Ọbàtálá lápò ní wọ́n ní o. Orí làwọn àṣẹ ń bí àwọn òṣèlú. Àwọn mímọ́ máa rò torí wọn súnmọ́ wa, wọ́n ní wọ́n pààyàn jẹ́ ní Ọbàtálá ni wọ́n ń dúnbò èèyàn, àwọn òṣè nǹkan. Ṣé ẹ̀rí nǹkan tó jọ mọ́ nǹkan tó dá ń bì?
Rárá o.
Rere là ń ṣe ń bí. Tó bá bọ́ sí ọjọ́ ọ̀sẹ̀ wa báyìí, àwọn ọmọ wẹ́wẹ́ máa pọ̀, obìnrin máa pọ̀, ọkùnrin máa pọ̀, a máa máa jó, a máa máa yọ̀, tọkàn wa máa balẹ̀, a máa máa bẹ náà nǹkan tá a bá fẹ́. Ìwé àdúrà làwọn gbà mí. Ẹ ṣeun, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ohun ìwúrí àkọ́kọ́ tí mo rí bí mo ṣe débi ni pé ibi ò rí rúdurùdu, ètò wà. Ohun ìwúrí kejì tí mo bá níbí ni pé ìmọ́tótó tí wọ́n pé ń borí àrùn mọ́lẹ̀ ń ló borí níbí. Ó funfun kẹ́nẹ́wín láti ta gbangba náà ti ní ká bọ́ bàtà, a bọ́ bàtà, a wọlé, a ò fẹsẹ̀ gbọ́kúta, a wọlé, gbogbo ẹ̀ tó funfun kẹ́nẹ́wín. Ó jẹ́ mọ̀ pé ilé àṣà gbáà ni mo wọ̀. Àwọn ìbéèrè tó pọ̀ ló wá wà nínú mi tí mo fẹ́ béèrè, ṣùgbọ́n ẹ jẹ́ kí n Kí n ti bí ìbẹ̀rẹ̀ bàbá.
A máa dáhùn náà ni. Ẹ máa sọ.
Ọbàtálá, ọmọ ìlú wo ní í ṣe? Ta ni bàbá àbí ìyá Ọbàtálá?
Ah, bàbá wa rọ̀ mí, ó rọ̀ mí. Ara àwọn ọmọ tí ara àwọn àránṣẹ́ tó Olódùmarè dá ní Ọbàtálá jẹ́. Ọ̀kan náà àwọn àránṣẹ́ Olódùmarè ni. Kò dẹ̀ Olódùmarè fẹ́ràn ju gbogbo ìránṣẹ́. Iṣẹ́ ńláńlá Olódùmarè dẹ̀ máa ń gbé fún un lórí kó ti dàgbà. Wọ́n á lè gbéṣẹ́ yẹn fún iṣẹ́ tó máa ṣe tí ò ní sí àbámọ̀ kankan. Bóyá à ń ṣẹ̀dá ilé ayé yìí, bàbá wa ló gbé fún un. Kó lọ dá ilẹ̀ sórí alágbálúgbó omi. Èyí tí àwọn Ọlọ́bàtálá kì í fi mẹ́mu nìyẹn. Ọdẹ oríta mẹ́ta èké, a ó kó àwọn ike ìrìwọ̀ fún bàbá. Yẹ̀pẹ̀ ìwarún ó fún bàbá. Ewé kókò gbàgọ̀dọ̀, ewé kókò tó máa ń fẹ̀ yẹn, ó fún bàbá. À ń pè ní kókò fẹ̀, ewé ẹ̀ máa ń fẹ̀ tó báyìí sẹ́ẹ̀mọ̀.
Tí wọ́n wà létí odò.
Máa wà níbi tó tutù wá ló máa wà.
Àwọn kan máa ń pè ní kòkó Ghana.
Rárá rárá, kò kókò Ghana. Kókò Ghana náà, ewé ẹ̀ tóbi, but kò tóbi tó bá ń sọ ẹ̀. Ó fún bàbá. Ó fún bàbá ní karahun ìgbín. Ó fún bàbá ní ẹran nígbà pé lẹ́wọ̀n ẹ̀ Yorùbá ń pè ní ẹ̀wọ̀n ìyẹn chain na ẹran nífẹ̀ẹ́ pè. Ó fún bàbá ní adìyẹ lẹ́sẹ̀ márùn-ún. Ó tí bàbá ti bu yẹ̀pẹ̀ sójú sórí kókò yẹn, bàbá gbádìyẹ lẹ́sẹ̀ márùn-ún yẹn lé, ìyẹn ló máa máa kán yẹ̀pẹ̀ yẹn. Díẹ̀ tó bá bọ́ sínú omi ń bẹ̀, Ó máa wùwà di adilẹ̀ ńlá tó tóbi. So bàbá kó àwọn nǹkan wọ̀nyí sínú àpò kan tí wọ́n pè ní àpò láwọn ní wọn jì wọ́n rán.
Àpò láwọn rí wọn jì wọ́n rán.
jì wọ́n Bí mo ṣe ń sọ bọ̀ jàre, ó fẹ́ fún mi lé ìwọ̀ jẹ mi náà tètè yà jẹ rí. Torí àwọn ìtàn kì í ṣe ìtàn tá a lè sọ láì ta ọtí sílẹ̀. Àwọn ìtàn ìwáṣẹ̀ nìyẹn, kì í ṣe ìtàn ní ìwé, kì í ṣe ìtàn ní odùfà tó ń kálukú máa máa sọ tiẹ̀. Bàbá ti ń sọ, àwọn máa ta ọtí sílẹ̀. Mo ṣe ké mọ́ bẹ́ẹ̀ ni. Àpò láwọn ní wọ́n di wọn rán yìí. Ó tún gbé sínú àpò kan tó ń pè ní àpò àmọ̀nàjẹkùn.
Àpò àmọ̀nà.
Àmọ̀nàjẹkùn dòdòdò rédò. Ó wá gbé àpò àmọ̀nàjẹkùn yẹn sínú àpò ńlá. Wọ́n pè yẹn náà ní àpò ńlá. Àpò ti di mẹ́ta lẹ́yìn. So bàbá nígbà tó bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, Olódùmarè pa á láṣẹ fún pé tó bá ti dé oríta mẹ́ta ète ìyẹn agbede méjì, alágbálúgbú omi àti warun, pé ó mú ẹ̀wọ̀n yẹn kó jù sókè. Bàbá dúró sókè pẹ̀lú àṣẹ Olódùmarè. Wọ́n tún fún bàbá wa ní àṣẹ. Òrìṣà ńlá ló kọ́kọ́ gbàṣẹ láyé. Òun náà dẹ̀ ní alábàátà àṣẹ fún Olódùmarè. Àṣẹ yẹn ní bàbá fi sí ọwọ́ òsì ló lọ aṣọ ẹ̀ mọ́, torí bàbá wa máa ń sán aṣọ ni. Ńgbọ̀ lóríta mẹ́ta ète, èṣù ti ṣe ìpèsè ẹmu ọ̀pẹ ó gbé síbẹ̀. Bàbá tó ti rìn bọ̀ rìn bọ̀ ló ń wọ ẹmu pa òun á rẹ̀ fún ọ, ọmọ arákùnrin, ọmọ arákejì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá láti yóò sùn ibi tó sùn sí lóòdù àti lọ gbé àpò ńlá yẹn lápá ẹ̀. Lóní à ẹ̀wọ̀n tí bá ń tó láti jù sókè, ẹ̀ ó jù sókè, ó rí pé ẹ̀wọ̀n yẹn kò jábọ́, ó lè mọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́. Now ẹ̀wọ̀n yẹn lójú àfihàn sí orí alágbálúgbó omi, tẹ́ ewé kókò yẹn sílẹ̀ ẹ̀ sórí omi ń bẹ̀, ó dá yẹ̀pẹ̀ warun sí, ó ṣáà ṣiṣẹ́ tí bí Olódùmarè ò bẹ́ẹ̀ ó ṣe èèrà dáadáa náà níṣẹ́ yẹn rí. Nígbà tí bàbá wa jí, ó ní kí ló ṣubú tẹ̀ wọ́n. Ó rí i pé àpò ńlá yẹn ò sí ní aká ọ̀tún mọ́, torí aká òsì ní bàbá fi lélẹ̀. Ó gbé àpò ńlá yẹn sọ́tún, ó mú ọ̀pá àtìlẹ̀, ó tẹ́tìra. Ọ̀pá yẹn òjé ni náà fi ṣe irú kan wà lọ́wọ́ mi. Òjé yẹn nínú ìtàn, ìyàwó òrìṣà ńlá náà ni Kánú ìyàwó ẹ̀, torí ìyàwó 201 ni bàbá wa fẹ́. 201 wives ló fẹ́. Kò pọ̀jù náà tó dájú náà tó fẹ́ irú ẹ̀ náà ní ayé tá a wà yìí náà. Àti rẹ̀ tó fẹ́ 201, àti rẹ̀ tó fẹ́ 99, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So òjé yẹn ló bá ọkọ ẹ̀ dá májẹ̀mú pé gbogbo ohun tó bá fẹ́ fi hàn ṣe láyé kó lọ máa fi hàn ṣe. Òjé yẹn ló fi ṣe walking stick, ìyẹn ọ̀pá àtìlẹ̀ tó tẹ́ tira. Òjé yẹn á sùn sí lẹ́jọ́ míì, á fi ṣe ọ̀pá sí ẹnu ọ̀nà, tá dàbò ẹnu ọ̀nà. Òun náà ṣe ń kí bàbá wa ní òsùn sí lẹ́fòjé tì kù, onílé jí òjé òjí, ọ̀gbágbá tí fọwọ́ àlágbálẹ̀. So àrà tó wù ló máa fòjé dá. Ẹlẹ́wọ̀n ti ká ẹ̀wọ̀n lọ. Bàbá wa láti pàṣẹ fún ọ̀pá àtìlẹ̀ ọwọ́ ẹ̀yẹn pé kó máa lọ sí tó wá ti ká bàtà. Ọ̀pá yẹn lòrìṣà ńlá fi rọ̀ wáyé. Bàbá wa ò ní bàbá, àwọn ò mọ bàbá ẹ̀ o. Ìwà rẹ̀ sọ pé lè Olódùmarè pọ̀ sí. Ẹ̀dá wọn Olódùmarè ni. Olódùmarè ò lè jẹ́ bàbá ẹ̀. Nígbà tó Olódùmarè dé abi tí òrìṣà ńlá dé orí alágbálúgbú omi, ó rí wípé ilẹ̀ díẹ̀ díẹ̀ ti wà níbí kan. Bàbá wa ló pàṣẹ pé kílẹ̀ máa fẹ̀ lọ. Náà fi ń pè bí tá a wà ní ilẹ̀ tó fẹ̀, Ilé Ifẹ̀. Ìṣe Ilé Ifẹ̀ gan o, wọ́n corrupt ẹ̀ di Ilé Ifẹ̀ ni. Wọ́n corrupt ẹ̀ di Ilé Ifẹ̀. Ilẹ̀ tó fẹ̀ o, Ifẹ̀ ò bá anybody ní báńdì ju alágbálúgbú omi lọ lẹ́kọ̀ọ́. Tábà tí yọ pílà yẹn, ó wà lẹ́kọ̀ọ́. Ó wà ní Bar Beach lẹ́kọ̀ọ́. Ó ga tó kíní. Tọ́kọ̀ Ifẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, ó wà bẹ́ẹ̀.
Ilẹ̀ Ifẹ̀ fẹ̀ lọ ní.
Ó fẹ̀ lọ ní. Bẹ́ẹ̀ wà l'Amẹ́ríkà, Ifẹ̀ lẹ wà. Bẹ́ẹ̀ kò sí bí tẹ́ ẹ wà, Ifẹ̀ lẹ wà. Ilẹ̀ Ifẹ̀ ni. Ibi tó fẹ̀ lọ tí ò lópin. Now, bàbá wa pàṣẹ pé kí ilẹ̀ máa lé, ilẹ̀ lé. Oníkókè wà, kí gègèlè wà, kígi wà, kí ọ̀gbun wà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àṣẹ Ọbàtálá ni. Ńgbà bàbá wa sì yẹn tán, ó tún rọ̀ padà sí ìwà wọn.
Ìwà wọn ní ọ̀run àbí?
Bẹ́ẹ̀ ni, Olódùmarè náà pè ní ìwà wọn. Ó dẹ̀ sọ fún Olódùmarè pé òun sùn ní o. Olódùmarè ní àwọn ọmọ ẹni tí ọ̀nà sùn. Òun wò pé iṣẹ́ tó lágbára ni, iṣẹ́ òpin ayé ni. Olódùmarè ò dá. Olódùmarè tún, ó tún gbé iṣẹ́ ńlá míì fún un. Olódùmarè ní kó jọ mọ odi, òun àti èṣù náà wá gbéṣẹ́ yẹn fún un. Pé kó mọ odi tó máa rí báwọn ṣe rí. Èèyàn náà ń pè lódi. Pé tó máa rí báwọn ṣe rí gan gẹ́lẹ́.
Láwòrán àwọn.
Oníjọba dẹ̀ ti parí mímọ́ ẹ̀. Wọ́n gbé lọ bá Sokoti alágbẹ̀dẹ ọ̀run. Ó ní ìyẹn ló máa fi iná máa tá yè kórókó. Ṣé bẹ́ẹ̀ mọ ìkòkò? Yàtọ̀ náà fi ń sọ̀kòkò di odidi. Wọ́n lọ, bàbá wa kọjú sí èṣù pé, ìwọ èṣù láàlú láàlú, wọ́n kọ̀ alámúlámú bàtà. Ibo làwọn tó máa yí yẹ̀pẹ̀ tútù? Èṣù lòun á lọ yá yẹ̀pẹ̀ tútù lọ́wọ́ ìyá alẹ̀. Níwà mú bẹ̀. Èṣù ló lọ wá yẹ̀pẹ̀ tútù lọ́wọ́ ìyá alẹ̀. Pẹ̀lú àdéhùn ni o. Àdéhùn wípé, torí ìyá alẹ̀ ń sọ fún pé òun ò fún ẹ ní kinní yìí o, òun yá ọ ni.
Ìdí tá a fi ń kú nìyẹn o, torí pé wọ́n yá èṣù ní yẹ̀pẹ̀ tí òrìṣà fi mọ́ wá ní. Ó lóun já wọn o, èṣù ní tóun bá dẹ̀ ti di tóun máa dá padà. Ìdí tá a fi ń kú nìyẹn. Téèyàn bá kú lọ́dọ̀ tó wá sí Nàìjíríà, yẹ̀pẹ̀ ibi tí wọ́n fi mọ́ nìyẹn. Téèyàn bá kú lẹ́kọ̀ọ́ tó wá sí Ifẹ̀, yẹ̀pẹ̀ ibi tí wọ́n fi mọ́ náà ní ibẹ̀ náà gbọ́dọ̀ dá padà sí lára. Wọ́n sá èṣù kó yẹ̀pẹ̀ dè wọ́n mọ odi. Bàbá mọ odi. Àṣẹ Olódùmarè dẹ̀ ni pé tó bá ti mọ́ tán, kó fi wò sáà ní orí ẹ̀ báyìí. Kó fi wò sáà ní orí ẹ̀. Kán tó lọ gbé bá Ṣòkòtì alágbẹ̀dẹ ọ̀run. Pé ńgbà tá bá dẹ̀ ń bọ̀, kó bu yẹ̀pẹ̀ tútù bọ̀. Wọ́n sá ṣe bẹ́ẹ̀. Ṣòkòtì òfin náà mọ́ ó yè koroko. Wọ́n gbọ́dọ̀ lò lójú. Iṣẹ́ kan tó Olódùmarè ṣe lára wa kò ju èémí ìyè tó mí sí wa ní àwùjẹ ní Yorùbá pè, tó mí sí wa láwùjẹ, tí gbogbo ẹran ara wa dẹ̀ tutù lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dẹ̀ pàṣẹ pé kó máa tẹ̀lé òrìṣà ńlá àti èṣù wọlé. Wọ́n lọ lọ́nà. Gbogbo ọ̀rọ̀ tí èṣù àti bàbá ń sọ, odi bẹ̀rẹ̀ sí dá sí. Inú èṣù dẹ̀ dùn sí yẹn pé irú àrífín wo lélẹ̀ ẹ táwọn ṣẹ̀dá ẹ̀ ní ìsìn tí ń dá sọ̀rọ̀. Òrìṣà ńlá sọ pé kó mú sùúrù o. Orí àṣẹ Olódùmarè làwọn wà o. Nígbà tá délé, ògbó ní èṣù lọ gbé, sẹ́mọ́ ògbó?
Bí àdá.
Kùmọ̀ tó gùn dáadáa, tó tóbi, tó gùn dáadáa náà pè ní ògbó. Bó ṣe bẹ̀rẹ̀ sí mú ní kùmọ̀ yẹn nìyẹn, gbà, gbò, gbà, gbò, gbà, gbò. Òun kùmọ̀, kò bá rẹ̀, ó yánganyángan. Ẹ̀rù bá bàbá. Sẹ́wọ̀n pé bàbá arúgbó ni, arúgbó ọjọ́ ni. Ó wá padà sọ̀dọ̀ Olódùmarè. Bàbá, iṣẹ́ táwọn ṣe èṣù ti bàjẹ́. Olódùmarè ní kí ló ṣe é fún? Ológbò ló lọ wá ló ń lù ní, ló ń lù gbogbo ara o. Olódùmarè wá ní kó mú ọ̀pá àtìlẹ̀ kó padà síbẹ̀. Kó lọ wò kárẹ̀ bá sì ń sọ kúlúkúlú kúlúkúlú báyìí. Ó ní kó àṣẹ tó ń fún ẹ yẹn wàá yọ jáde, wàá pàṣẹ fún pé gbogbo ẹwà àti gbogbo bàjẹ́ tó wà lára ẹ̀ kó dẹ́wà. Nígbà bàbá dé ibi tí wọ́n gbé, ó rí i pé ara ẹ̀ sì ń sọ kúlúkúlúkúlú. Ó láti yọ àṣẹ Olódùmarè. Ó ní gbogbo bàjẹ́ tó wà lára òun ni ó dẹwà. Ó ní tẹ́ bá rí ọmọ káwa tó ń ṣe báyìí, iṣẹ́ èṣù ni o. Gbogbo apá wa tó ń ṣe báyìí, iṣẹ́ èṣù ni o. Bá a ṣe lè wẹ̀yìn tá ń wẹ̀gbẹ́ tá ń wo ibi tó wù wá, iṣẹ́ èṣù ni. Tí ò bá jẹ́ èṣù tó ń mú wa ní gbogbo apá, gbogbo ẹsẹ̀, a ní lè máa gbẹ́sẹ̀. Ìrẹ̀rẹ̀ àwọn èèyàn wa tó máa ẹlòmíì fò pẹ̀tẹ́sì, iṣẹ́ èṣù ni. So àwọn iṣẹ́ tí Olódùmarè rẹ́ bàbá wa ó nìyẹn. Nígbà tí tádẹ̀sẹ̀ dé yẹn tán, gbogbo igi ó bẹ̀rẹ̀ sí so èso tó dùn tó lárinrin, wọn lè jẹ tán. Wọ́n tún wá bá bàbá, wọ́n tún padà sí, bàbá yẹn wọ́n padà sí wàrún o. Ó tún padà sí wàrún. Ó lọ sọ fún Olódùmarè pé, oúnjẹ ti pọ̀ ju àwọn táwọn gbé bí lọ. Olódùmarè níyẹn ò le. Ó ní tó bá ti padà débi tẹ̀ ilé ayé tẹ̀ ń lọ báyìí, gbogbo igi tó bá rí báyìí, ní kán déèyàn wá déèyàn. Gbogbo ẹranko tó bá rí, ní kán déèyàn wá déèyàn. Àwọn ajá tẹ̀ jọ ń sùn nílé yẹn, ní kó déèyàn wá déèyàn. Nígbà bàbá dé tó rọ̀ padà tó, gbogbo àwọn igi tó kọ́kọ́ rí, Ló gbé àṣẹ Elédùmarè lọ ńlá lónìí. Ẹ̀yin ẹdẹ yàn, ọkùnrin wà bẹ́ẹ̀, obìnrin wà bẹ́ẹ̀. Àwọn gídé yàn. Ó ṣe bẹ́ẹ̀ fẹ́ranko, ó ṣe bẹ́ẹ̀ fàjá, ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn nǹkan tó ń gbé pẹ̀lú wọn. Dòní báyìí, ọmọ ajá sì wà o. Àbẹ́ ẹ̀gbọ́n ọmọ ajá rí? Pé ọmọ ajá lẹni yẹn ẹ gbọ́ rí. Ó ti di èbú báyìí. Àwọn ọmọ ajá tó wà ńgbà yẹn, ìran wọn sì wà lórí ilẹ̀ ayé báyìí. Tẹ̀bá rí àwọn ọmọ wa míì tí wọ́n bára sùn ní ẹ̀gbẹ́ kọ̀rọ̀, wọ́n bára sùn ní mọ́tò, tí wọ́n tẹ ẹ̀jẹ̀ kílẹ̀ súnmọ́, wọ́n tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ ajá àgbà yẹn nìyẹn. Ọmọ igi náà dẹ̀ wà. Tẹ̀bá rí àwọn ọmọ míì tó o bá ti kó gíbo orí ẹ̀ yí pátápátá, kò ní gbọ́ nǹkan tó bí ẹ̀ bá ń sọ. Àwọn ọmọ igi ìgbà yẹn nìyẹn. Tó àwọn ọmọ ẹran náà dẹ̀ wà. Tẹ́ bá ti ṣe wọ́n sì bá ti bo, wọn ní gbọ́ nǹkan tó bí wọ́n sọ. So gbogbo àwọn ọ̀ràn yẹn ló sì wà láyé bí bá a ṣe ń sọ̀rọ̀. So Ọlọ́run Elédùmarè ò dẹ̀ ní dà wá láàmú. Ọlọ́run ṣe àwọn ọmọ wa lọ́mọ yìí, kò ní ṣe wọ́n lọ́mọ ẹran. Gbogbo wọn ló wà láyé o. Kò dẹ̀ síbi tí wọ́n lè yà sí. Wọ́n lè yà sọ́dọ̀ ẹnikẹ́ni. Ìbá àtọ́ bàbá ṣe ìjòyè. Ẹni tó bá wà lókè ọmọ bíbí. Ṣùgbọ́n àwọn ọ̀ràn yẹn náà ló sì wà láyé. Òrìṣà ńlá dẹ̀ rèé. Olódùmarè fún láṣẹ. Òun náà fi máa ń kì í pé òrìṣà ńlá ojúmọ́ ìgbà yẹn, ọba tó ṣojú tó ṣe fún. Òun ló dá wa. Ẹni tó bá lè sọ pé òun ò ṣe ẹ̀yà òrìṣà, ọ wà lábẹ́. Ó ní nǹkan tó máa bá òbí ẹ̀ sọ. Ẹni tó gbábẹ́ wọlé á dẹ̀ gbábẹ́ jáde.
Tó túmọ̀ sí pé láti ìpìlẹ̀, Ọbàtálá kì í ṣe èèyàn, ẹ̀mí ni ní òde ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Ọbàtálá dé ayé ló gbé àwọ̀ èèyàn wọ̀.
Bẹ́ẹ̀ni, kò sí tí ò lè ṣe, àṣẹ wà lọ́wọ́ ẹ̀. Kò sí tí bàbá yẹn ò lè ṣe. Bí bá a ṣe ń sọ̀rọ̀, ó sì ń lo àwọn èèyàn. Ẹlòmíín wá dédé lùdí láti Ìbàdàn, láti Ọ̀yọ́, láti ìlú Ṣakí, láti ibì kan. Wọ́n á wò wá nílé, wọ́n á ló gẹ̀gùn. Ó gẹ̀gùn òrìṣà.
Ó wọnú ẹ̀mí.
Bóyá ẹ̀mí yẹn ń pè ní àwọn Jésù nìyẹn. Wọ́n á ló gẹ̀gùn, ẹ̀gùn ni. Tó yẹ pé tẹ́gùn yẹn bá dé, géńdé mẹ́wàá ò lè dá obìnrin kan gbé. Sọ wọ́n á ló gẹ̀gùn. Ní tó bá dẹ̀ sọ, àmọ́ àkọọ́lẹ̀. Wọn kọ́lẹ̀ tẹ́lẹ̀ o, àsìkò tèmi ilé mi kọ́lẹ̀ o. Àmọ́ àkọọ́lẹ̀ torí pé mo fẹ́ kí gbogbo ayé mọ̀ yìí pé bàbá yìí ò lè sọ̀rọ̀ dànù. Lè sọ̀rọ̀. Nígbà tí bàbá yìí, Ọlọ́run jẹ́ kó pẹ́ bẹ́ẹ̀ olú mi, ọmọ ìsàgbà.
Kábíyèsí o.
Nígbà tó ń wá fìlà bàbá ẹ̀, kó tó wá fìlà bàbá ẹ̀, bàbá àná ló sì wà lórí oko. Lọ́kọ àtìyàwó wá bí. Ìgbà tí wọ́n dé ta yẹn, ibi tó lòdì wà, ìyàwó náà lè gba àwọn ọkọ ẹ̀ lọ́wọ́. Làwọn èèyàn wá bá lọ ràn lọ́wọ́ náà fà á. Wọ́n sàmú láre dé nílé. Olúfọ́n àná ó jókòó níbi tẹ́ jókòó yẹn. Ẹmẹsẹ̀ kan jókòó lọ́ọ̀kan báyìí tó mú Olúfọ́n wá. Èmi wà lórí àpèrè yìí. Obìnrin tẹ́gùn yẹn, ó wà ní tó fọ́tò wà yìí.
Ọkọ̀ọ̀kọ̀ tù sí bí ara ẹ̀. Ó lẹ́yìn tó fẹ́ lò ní, ó lóun fẹ́ tú àṣírí ẹ̀ fẹ́ lè mọ̀ pé lóòótọ́ ìdúgbẹ́nu ẹ̀ fọ̀. Ó lọ́mọ mẹ́rin ló bí o. Ó ní mẹ́ta ń bẹ̀, ó ní tàbí ẹ̀ ní. Ó ní ìkan tó kù, ó ní tọkọ ni. Ọkọ náà ló kú, white làwọn méjèèjì jọ wá tó ń fún. Ọkùnrin náà lọkùnrin yẹn, tó bá jọkùnrin mi àbára jẹ́ o. Ó ní kí n lọ sí ọ̀dọ̀ Síjú Adé, Okùn Adé. Ó ní kí n lọ bá Okùn Adé bóun ṣe ń sọ̀rọ̀ pé kí n béèrè lọ́wọ́ ẹ̀, kí n bí lédè mìíràn pé ṣé kò mọ̀ pé òun lòún fẹ́ Yèyé Mòlú ni. Omi kan wà nínú ààfin yẹn, kànga ni Yèyé Mòlú náà pè. Pé ṣé tó bá jẹ́ òun ló fẹ́ Yèyé Mòlú, aṣọ kó ti dàgbà, wọn ò ní wọ yàrá ẹ̀, tó wá fi bí pa ìyàwó wọn. Ó ní ọdún ẹ̀ẹ́dẹ́kun 10 tó máa lò, ó lóun ò ní jẹ́ kó lò ó, lóun ò ní jẹ́ kó lò ó. Lẹ́ni tó máa lò ó, lẹ́ni ìtàn ni. Èmi mọ̀ pé èèyàn jẹ́ ní ìtàn, èdè yẹn ò yé àwa, kò yé wa. Àwa rò pé ẹni tó bá ti jìyà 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 tó pẹ́ lórí àpèrè ẹni Ọọ̀ni alẹ́ ní ìtàn ló ìyẹn làwa ń rò. Èmi ò mọ̀ pé èèyàn máa ń jẹ́ ní ìtàn. Ń gbò tura tán tá a fún lẹ́rọ̀ mu tó mẹ́rọ̀ tójú ẹ̀ wálẹ̀ dáadáa. Mo Olúfọ́n ní ó láàrọ̀lé, mo ní kábíyèsí. Ó ló yáwó yáwó yá báyìí ká lọ sí ọ̀dọ̀ wa kí wá lọ túmọ̀ gbogbo nǹkan ẹ̀ fún un. Oníṣẹ́ bá kọ́lẹ̀ ní kí n gbé ká lọ. Mo ní Olúfọ́n, kì í ṣèmi àti wọ́ àjọ máa déwájú bàbá yẹn o.
Ìyẹn bàbá Olúbùṣe rí ogun.
Ibi tí kí wọ́n tó mọ́lẹ̀, bàbá àná. Mo ní kì í ṣe mi. Mo ní kí ló dé? Mo ní kí n jẹ́ ká lọ. Mo ní láíláí mi lè lọ. Ṣé tí ẹ̀ bá bèbí náà tó bá ní ọdún mi kú 10, wọn ò ní jẹ́ kí n lò. Tó ní òrìṣà sọ bẹ́ẹ̀. Mo lè mi gan ò ní jẹ́ kẹ́ni yẹn délé ẹ̀. Ó ní ṣùgbọ́n bàbá ò lè ṣe bẹ́ẹ̀. Mo lè mi ò gbàgbọ́ bẹ́ẹ̀. Olódà wọn ní kí n ní ká gbé ìwé mẹ́sẹ̀gì yẹn lọ, ká lọ tẹ̀ pa. Wọ́n tún tẹ̀lé ọkà wò. Ó ní kí n já lọ ní mẹ́sẹ̀gì tó dáa ni. Ó ní kí n sáyẹn, mo ní mi ní sáyẹn o. Ó ní kí n sáyẹn, mo ní mi ní sáyẹn. Gbogbo àwọn ọmọ wa tó wà níbí, ilé dẹ̀ kó ń gba yẹn, àwọn èèyàn wá láti Èkó láti lè gbà. Wọ́n dá sí wọn ní kí n sáyẹn ọ̀dà. Bá sáyẹn. Àtìgbà yẹn mi ò dẹ̀rọ Olúfọ́n mọ́, mi ì rí mọ́. Pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ó tó bí 2 months or 2.5 months, kò tẹ̀ tó 2.5 months. Làwa gbọ́ pé òkú yẹ. Professor Wande Abímbọ́lá ló pè mí láti US. Yíyá Ọbàtálá, bàbá mi fọwọ́ òkun lélẹ̀ 2 minutes ago. Mo ní process ní bàbá mi. Ó ní ṣé mo gbàgbé ní? Olóòní ní bàbá mi, Olókun Adé ní bàbá mi. Mo wá rántí. Torí ìgbà kan wà tí aáwọ̀ wà láàrin bàbá yẹn àti Àràbà àná. Èmi ló lọ parí ẹ̀mí àti Kwàbí, ìkan náà àwọn ọba mi bí àti lọ parí ẹ̀ lọ́yọ̀ọ́. Mọ́tò mi la gbé lọ. Ọ̀nà Awẹ́ la gbà wọlé. La fi délé bàbá yẹn. Ó ṣe kíní ère kan, mábù náà fi ṣe. Wọ́n gbé fèsì bàbá mi sí. Òun ló máa, ó sì wà lọ́wọ́ ẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀. Ère yẹn ni bàbá yẹn máa ń gbé ká. Ó ní ṣé mo gbàgbé jọ́ta wá pé òun fi hàn wá, lóòótọ́ fi hàn wá. Tó gbé sórí tébù ẹ̀ níyà ẹni ìjọ Ọọ̀ni o. Ó lóun ní bàbá òun mo rí yẹn. Ó ní gbogbo tó ń dà láyé. Ó ní bàbá yẹn.
Ó ní gbogbo tó ń dà láyé pátápátá fún bàbá yẹn. Mo wá rántí pé ó ti sọ fún mi pé bàbá mi ni bàbá òun. Mo ní bàbá ń bolú wà báyìí, olówó à London, ní London ló dákẹ́ sí. Mo ní bó bá ṣe ń lọ, Olúwa máa jẹ́ kí n gbọ́. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbọ́rú information láti ẹnu wọn jáde. Tí ò bá lọ́ọ́ rí bẹ́ẹ̀ mọ̀ nǹkan, wọn là fẹ́ pa bàbá bàbá yẹn. Mo ní prof ọ̀jọ̀gbọ́n, mo ní àwọn lè gbọ́rú nǹkan báyìí láti ó lóun ní ká máa sọ. Ó ní kò sí wọ́n ti fi pamọ́ tó. Ó ní ayé social media la wà. So ẹ̀ǹgbọ̀n tún yá, ó tún pè mí. Ó ní ẹnìkan ti gbé òkú yẹn kúrò ní ọsùtù bí tó wà. Ó náà ti gbé lọ sí ọsùtù kan, dárúkọ sí ọ̀fíìsì méjì bí kàkà yẹn London. Ó ló sọ pé ibi tó wà yẹn ti ó kùn jù, pé àwọn press ò jẹ́ kí táwọn mínú bẹ́ yẹn. Ó ní kí n jọ fún sábà mọ́nítọ̀ àṣàwà bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ àdìpọ̀ ń dò tọ́ bọ̀ ń dò tọ́ ìbò yá ránṣẹ́ láti palace pé òkú yẹ o. Inú nǹkan báyìí bá dẹ̀ ṣẹlẹ̀ ní àárín ìlú, oníṣẹ́ tá a máa ṣe bí iṣẹ́ ńlá ni o, ìṣiṣẹ́ kékeré o.
Bí ọba bá wàjà.
Bẹ́ẹ̀ ni, tó bá wàjà, àwa níṣẹ́ tá a máa ṣe ibi tó pọ̀ gan. Ọlọ́run ló fi àwọn bàbá bàbá kẹ́mi mo láti padà sílé ìwé. Mo lọ bá wọn, bàbá, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, báwo lẹ ṣe ń ṣe? Àwọn Ọlọ́run sí nípele nípele hàn mí pé ṣé wọ́n ti sọ gbogbo ayé ti gbọ́. Báyìí lẹ máa ṣe, báyìí lẹ máa ṣe, báyìí lẹ máa ṣe, báyìí lẹ máa ṣe. Adẹ́bẹ̀rẹ̀ sí ṣe. Káàkiri tó dá wa lóhùn gan, àwa ti pẹran bí mẹ́ta. Orí nǹkan yẹn èèyàn lè ṣe láìsí ẹran bẹ́ẹ̀. Àti pẹran bí mẹ́ta àti ṣe. Wọ́n sáà ń Professor Wándé Abímbọ́lá sáà monitor wa, monitor wa. Njọ́ tó máa gbókù ní London wálé, ó sọ olókùn yẹn máa kú London báyìí o, nítorí pé caravan bus wọ́n fẹ́ fi gbé láti Kẹjà, olóòtú fẹ́ dé Kẹjà. Mi mọ̀ bóyá orí omi náà gbégbá, ó yá atẹ́gùn náà ni o. Ńgbà tí plane yẹn dé Kẹjà, ó tún pè mí, ó tún sọ fún mi, olóòkú ti dé Kẹjà o, ká máa múra o. Ó ti wá bọ́ sóòrù tẹ́ǹpù náà la kún sùn láti fi jọ́ mélòó. Ńgbà tó kùtù dé gbọ̀ngàn, ó tún sọ fún mi, mo ní à ó yá, ó yẹ yìí, ẹ̀já tètè máa lọ. Bá a ṣe forí lé palace rẹ̀. Professor Wándé Abímbọ́lá náà ń pè mí lóòrèkóòrè pé kí wọ́n jẹ́ káwọn oní Jésù Jésù sí òkú Ọọ̀ni o, pé tó bá ṣe òkú Ọọ̀ni, ògo rẹ̀ káàrọ̀ òjìrì wọlé nìyẹn. Mo wá wò pé kí ló kàn wọ́n bẹ̀. Àṣọ òdodo ní bàbá yẹn sọ, because ìjọ kan wà tá à ń lọ sí palace àti dẹ́kun gbogbo táìmù yẹn, wọ́n lọ set àwọn èèyàn sórí táwà tó wà ní gbàgede Ọọ̀ni yẹn, àwọn cameramen nǹkan kan, àwọn kan náà tàtàkùrì ìmọ̀ làwọn gbogbo ra wọn, wọ́n lu gìtá, wọ́n lu gbogbo àhà. Ṣùgbọ́n gbà tá bọ̀, wọ́n pa gìtá wọn, wọ́n pa gbogbo wọn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìṣẹ̀ṣe náà ṣe. Adúpẹ́. Ìgbà yẹn la gán tó wà rò pé ṣé àwọn arábí fẹ́ sìnkú Ọọ̀ni ni? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn olóyè tó jọ ń jẹkújẹ ti lọ, wọ́n lọ sí ni. Àwọn ní Jésù Jésù náà tó ń lu kíní tán ń pariwo tán, eléyìí tí ò sí wọn ló pọ̀ jù nínú wọn.
Lóru yẹn àṣà bẹ́ẹ̀, wọ́n ti òkú ti dé káwa tó dé. Kíní akótó máa ń gbé wọn yìí, wọ́n pákó yẹn jóná lọ́wọ́ la débẹ̀, wọ́n jóná sí i. Aṣáṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe pátá. Àwa lé lọ. Gbogbo tó dùn mí jù bẹ́ẹ̀ kò ju wípé àwọn olóyè kan wọ́n tún fẹ́ bà àṣà jẹ́. Àṣà ní kínní níta bá ń lẹ̀, ṣùgbọ́n àpadà tún yanjú ẹ̀ náà ni. Nígbà tí máa wẹ̀yìn mi, mo rí i pé àwọn ọmọ tó yẹ kó wà bẹ́ẹ̀ nínú bí ìgan ló wá pọ̀ jù. Àwọn ọba tó tẹ̀lé mi ò tó nǹkan. Nígbà wọn kálukú ti gba ibi iṣẹ́ lọ, irú nǹkan bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀. So ó kàn nà mí lówó tó gbé gbogbo nǹkan tí tó yẹ káwọn ọmọ yẹn tó tẹ̀lé mi yẹn ṣe tó lè fojú rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni mo ṣe wá ṣe fún wọn. Nígbà tí Ọlọ́run dẹ̀ ṣe tí bàbá wa débẹ̀, olómi ìgbìmọ̀ ẹ̀kọ́ náà jẹ́ kó pẹ́ mbẹ́, gbogbo orúmọlẹ̀ jẹ́ kó pẹ́ mbẹ́. Nígbà tí fádẹ̀ mú bàbá yìí, inú gbogbo wa dùn o, inú àwọn kan náà ò ní dùn o. Àwa ní sàìdí tó wà, inú wa dùn tó lóun la fẹ́ kó débẹ̀. Àwọn la fẹ́ kó ká ní pé ó ṣe yí ni wọ́n bá yí, wọ́n bá yí, torí pé olówó kan nífẹ̀ẹ́ náà àwọn kan dúró lé lórí tẹ́tí lọ́ba ń lọ gbòòrò akótọ́ọ̀bì àkó gbogbo ẹ̀, mọ́tò a máa ń ní iyẹ̀ iyẹ̀. Ẹ pé àwa tá a tẹ̀lé bàbá wa yìí lẹ́yìn a ju péréte lọ, a lè dọ́rọ̀ sọ.
Nítorí olówó kan yẹn.
Tó dẹ̀ ti dúdú búra ní gbogbo Ifẹ̀, ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo Nàìjíríà. Olówó ẹ̀ ní ó sọ nǹkan díẹ̀ o.
Owó náà pọ̀.
Ó pọ̀ jù, ó pọ̀ jù. Náà ńgbà bá bẹ̀ ní òun ló máa lọ bẹ̀. Mo délé, mo sọ fún ìyàwó mi, ìyàwó mi ní ṣe bọ̀dá yẹn náà, mo ní wọ́n tó pè bọ̀dá.
Ó ti dòdìdẹ̀.
Ó ti di bàbá wa. Tí a kò yé yẹn náà ẹ̀mí bàbá bá wà, ó ti di bàbá.
Òòṣà ńlá ti sọ.
Òrìṣà ló sọ ń bí, òrìṣà tó sọ ń bí. So ọdún tó lò lọ báyìí, ọdún okun adé síjú adé ni. Kò tí bẹ̀rẹ̀ ọdún tiẹ̀ rárá, èmi náà ló máa ń parí ọdún tiẹ̀ o. Tó bá bẹ̀rẹ̀, mo bá lọ́dún 10 yẹn pé, tó bá gbẹ́nu lé kọkànlá, àwa pa òbí mi. Ó bẹ̀rẹ̀ ọdún ẹ̀ báyìí, ọ̀sà. Ó bẹ̀rẹ̀ ọdún ẹ̀ o. Kọ́lọ́ Elédùmarè kó jẹ́ kí gbẹ̀ máa rọ̀ wá lọ́rùn lọ, kò sí rọ̀ wá lọ́rùn lọ ẹ̀ tí nǹkan ò dàrú. Tọkàn wa balẹ̀ tábọ̀ ní ilé ń bí tìbítìrì. Tẹ bá mọ ilé tẹ́lẹ̀ rí pé ilé ńlá lẹ wọ̀ o. Ẹlẹ́kẹta tá a máa tún ṣe.
Mo ti fẹ́ béèrè ṣáájú pé ta ló kọ́ ilé rẹ̀gẹ̀dẹ̀ yìí?
Òrìṣà lọ́kọ̀, òrìṣà ńlá lọ́kọ̀. Ọọ̀ni náà ti bá a ṣe rí o, bá a ṣe lẹ́ẹ̀kan rí. Bóyá 2016 náà, 2016.
Ṣé n tẹ̀ sọ ni pé ilé yìí ti wà láti ìgbà pípẹ́?
Ti pẹ́. Ṣé torí pé ó tó smooth báyìí, ìgànnà ẹ̀ tó bá bàbá bàbá yìí. Àwọn kọ̀ǹtrátọ̀ tá ń gbé fún ló bá wa smooth ẹ̀ tẹ́ ń wò tí gbogbo ẹ̀ ṣe lójú yìí. Ìgànnà kọ̀ọ̀kan ó tó 2 2 feet.
Láti ìgbà ìwáṣẹ̀ ló ti wà.
Tipẹ́tipẹ́ ló ti wà. Tipẹ́tipẹ́ ni. Ẹ̀rí wípé ńgbà yẹn lajú náà, àwa náà kọ́ school. Ẹ̀rí school wa ń bẹ̀rẹ̀. Ọbàtálá Nursery and Primary School. Torí èmi ló kàn wò pé tá a bá ń sọ̀rọ̀ àwọn ọmọ wa lè tó 50, 100. Ó yẹ ká ṣe school fún wọn. Bá a ṣe dá school lẹ́nu yẹn.
Ọbàtálá Nursery
Nursery and Primary School. Ó wà nínú ọgbà bẹ́ẹ̀.
Ṣé ẹ̀kọ́ ìṣẹ̀ṣe ni wọ́n ń kọ́ wọn bẹ̀ ni?
Wọ́n kọ́ gbogbo ẹ̀ náà kọ́ wọn.
Àbí àtẹ̀kọ́ ìwé àti.
Àti western education àti ti ṣẹ̀ṣe, gbogbo ẹ̀ ni wọ́n kọ́ wọn. Wọ́n dẹ̀ láwọn kọ̀ǹpútà táwọn èèyàn donate fún wa. Kọ̀ǹpútà kan níbẹ̀ yà máa lọ síbi 21. Eléyìí tí wọ́n lọ fúnra mi kó ní Amẹ́ríkà wà ń bẹ̀.
Ṣé ẹ̀kọ́ ọ̀fẹ́ wà ní ẹ̀kọ́?
Ẹ̀kọ́ ọ̀fẹ́ náà ní èlò ni wọ́n san. Torí tó bá jẹ́ private school mi lò ní kọ̀ǹpútà táwọn arábí ní, owó wọn á fẹ́ wọ bíi 200,000.
Owó péréte ni wọ́n fi ń kẹ́kọ̀ọ́.
Owó péréte ni.
Lọ́nà tó
Uniform gan, èmi ló ń ra uniform torí ńgbà àti ṣe wàhálà àtijọba tó wà kú fẹ́ fún wa. Mo wá bòrìṣà ní àdéhùn pé tó bá fi gba kúfà fún wa, kò sí báwọn ọmọ ẹ̀ ṣe pọ̀ tó máa ra uniform wọn lọ́dọọdún. Èmi ló ń ra uniform fún gbogbo wọn. So ìwọ̀nba owó péréte ni wọ́n san. Ó dẹ̀ tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀, tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. So torí báyé bá ṣe ń lọ náà, àwa náà gbọ́dọ̀ máa tẹ̀lé ayé, gbọ́dọ̀ máa tẹ̀lé ayé. So wọ́n dẹ̀ ní school bus, mọ́tò kan rà fún temple la gbé fún wọn, tí ìyá kan ní London tó rà fún temple. Ìyá gbogbo ọba àgbáyé, ìyá yẹn Abọ́sẹ̀dé, ó ti dàgbà above 90 náà. Òun la gbé fún wọn, wọ́n máa fi kó àwọn ọmọ yẹn káàkiri ilé wọn lọ́dẹ̀ tó lọ́ọ́ máa dá wọn padà. Èmi lówó mọ́tò tá ń gbà náà, owó péréte náà. Àwa náà sáàfẹ́ sọ pé kálá wà lọ alà paná adẹ́bọ rẹ, àwọn adẹ́bọ gan-an rèé, àtún bíríìjì àwọn adẹ́bọ míì tó ti yín bẹ́ẹ̀ ẹ, torí àti kékéké pé gbogbo wa la dẹ́bọ, wọn fẹ́ gbà. Ṣé ẹ tó fi ọbẹ̀ jẹ ẹ̀kọ tàbí jẹ bàṣẹ́ kìí sàdẹ́bọ ni? Torí pé wà ní oúnjẹ tó ń jẹ yẹn, epo rè ohun ẹbọ ni. Àfẹ́ gbogbo ayé mọ̀ pé paná adẹ́bọ rẹ, Olódùmarè ò lè pa wá rẹ̀, torí àwa la ń ṣe dáadáa, àwa la ń ṣe nǹkan tó Olódùmarè fẹ́. A dẹ̀ máa ń sọdún Ọbàtálá lọ́dọọdún ní oṣù Ṣẹ́rẹ́, ìyẹn January. So lóò December la máa bẹ̀rẹ̀, but àwọn èèyàn lè mọ̀ nípa tí ń ṣe ọdún ní oṣù Ọ̀pẹ tí wọ́n pè ní December yìí, torí December 1 la máa bẹ̀rẹ̀ sí gbàrúwẹ̀ àwẹ̀ yẹn.
Àwẹ̀. Tẹ́ẹ̀lé jẹun.
Àní jẹun, kí ló dé? A máa gbàrúwẹ̀ torí òrìṣà kò fẹ́ ká fọwọ́ ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ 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 ká tún fi bẹ̀rẹ̀ ọdún mi fún òrìṣà kò fẹ́. A máa gbàgbé, ṣùgbọ́n ariwo ẹgbẹ́ àti ṣe ilé ìta máa lọ sórí rédíò tá máa pariwo onínú dídú ọlọ́rẹ wà rárá o. Ìje mẹ́ta la máa fi gbàgbé. A máa bẹ̀rẹ̀ láti December 1, 2, 3, 4, 5, 6, 7. Tó bá di December 8, a máa break. Kò sáré wẹ̀ December 8. Tó bá tún di 9, a tún máa bẹ̀rẹ̀ 9, 10, 11, 12, 13, 14, 15. Tó bá tún di 16, a máa break. Tó bá tún di 17, a tún máa bẹ̀rẹ̀. Tó bá di 23, final break. Ìwọ tó ń wọlé lójoojúmọ́ gan, o lè mọ̀ bá gbàrúwẹ̀.
Ọ̀lẹ ò lè gbarú àwẹ̀ tẹ́ ń gbà yìí.
Kí ló dé?
Lọ́jọ́ méje méje léraléra. Ọ̀lẹ ò lè gbà.
Mẹ́ta, ìje mẹ́ta ni.
Ọlọ́jọ́ méje nígbà mẹ́ta.
Kí ló dé dáwọn kan gbá ní 40 days? Kì í ṣe rí àrùn ẹ̀ ti wà. Tábà dẹ̀ ń sọdún, a máa ń ṣàlùwàlá. Gbogbo ohun táwọn ọmọdé ń ṣe yẹn, inú ilé náà ti di. A máa ń ṣàlùwàlá.
Pé Ọbàtálá máa fọwọ́ fọsẹ̀.
Ẹ wá bá wa ń jọ ọdún ń gba ọdún tá a bá ń sọdún. A máa ṣàlùwàlá tẹ máa rí.
Tá a bá ṣe tiwọn tán pẹ̀lú àdúrà ni a máa máa wúre, àwúre fún ọmọ ẹ̀, aya ẹ̀, àbọ̀kọ ẹ̀, tàbí àwọn ọ̀rẹ́ tó dáa sí ẹ̀. Torí àmì nǹkan máa wúre fún gbogbo ayé o. Olórí burúkú lẹlòmíì o, èpè ló nídìí. So inú ọdún yẹn náà la máa ń tomi nì padà sí ìlú wa lọ́ọ̀ ní Ìrànjẹ́. A máa tó láti bí Lọ sí Ìrànjẹ́.
lọ sí Ìrànjẹ́.
Ó ti di Ìrànjẹ́ Ìdìta nísìnyí, torí ìlú yẹn ti tú rí. Obìnrin ló tú wa, àwọn ìyàwó wa ló tú wa. Gbogbo ilé ti jóná káwọn bàbá wa tó dé. Wọn kálukú ṣe forí lé gbóni, ilé tó lọ lé ìyá ẹ̀, ilé tó lọ ọ̀dọ̀ ẹ̀, wọ́n ti ń gbé bẹ̀ pẹ́pẹ́pẹ́ ni ká tó wá resettle padà.
Sílùú Ìrànjẹ́.
Ah, recently la resettle, but under 50 years now la resettle padà. But kì í ṣe irú ilé tí ó jó ń bẹ̀ tó tún bẹ̀ láti wá kọ́ ọ, modern houses ló wà bẹ́ẹ̀.
Lára ìbéèrè tó wà lọ́kàn mi, ọ̀pọ̀ nú ẹ̀ lẹ ti ń dáhùn tí màá sì tún ṣì fẹnu bà lára ẹ̀. Ṣùgbọ́n lórí Ìrànjẹ́ yìí, wọ́n máa ń kí Ọbàtálá ní Ọbàtálá, Ọbàtáàṣà, ọba takuntakun lóde Ìrànjẹ́.
lóde Ìrànjẹ́ ọ̀nà nìyẹn.
Bó ni Ìrànjẹ́ ṣe ní ṣe pẹ̀lú Ọbàtálá níwọ̀n
Òun ló dá ìlú ẹ̀ sílẹ̀, òun ló ní ìlú ẹ̀. Ìlú tá kọ́kọ́ dá sílẹ̀ lálẹ́ Ifẹ̀ lágbàńlá ayé gbára nìyẹn.
Kì í ṣe Ilé Ifẹ̀ gan ni wọ́n kọ́kọ́ dá sílẹ̀.
Rárá o, ẹ̀yin náà lẹ sọ nílé Ifẹ̀, ẹ̀yin lẹ sọ nílé Ifẹ̀. Ìrànjẹ́ náà kọ́kọ́ dá sílẹ̀, bàbá wa ló dá sílẹ̀. Ló dá mẹ́tàlá nífẹ̀ẹ́.
Mẹ́tàlá ni.
Bẹ́ẹ̀ ni, ó kálukú ló dẹ̀ lédi ẹ̀ tó ń sọ.
Ẹ ṣáà wò bàbá.
Mẹ́tàlá ni. Tó o gbọ́ Ifẹ̀ mẹ́fà, ìlú méje rí?
Ifẹ̀ mẹ́fà, ìlú méje.
Ọ̀gbọ́n rí. O ní láti wá kọ́fẹ̀ gan kó sọ́ọ̀dì Ifẹ̀. Mẹ́tàlá nífẹ̀ẹ́, wọn kálukú ló lédi tiẹ̀. So táwa Ìrànjẹ́ Ìdìtà bá ń sọ̀rọ̀ báyìí, ẹ tí ò bá ti mix pẹ̀lú wa rí kò ní gbọ́n tá a bá ń sọ.
Ṣé ní agbègbè yìí náà ni ìlú Ìrànjẹ́ wà?
Ibẹ̀ ló wà.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Ìpínlẹ̀ nínú Ilé Ifẹ̀ ló wà. Nínú Ilé Ifẹ̀ ló wà. Ìlú mẹ́tẹ̀ẹ̀ta la tí mo sọ náà ló ń ṣe Ilé Ifẹ̀ lónìí. Ìlú mẹ́tàlá náà ní Ilé Ifẹ̀. Mẹ́tàlá ni wá. So àwa tá ń pè ní ìlú yẹn, àwa ń bí ní olórí gbogbo ìlú tó wà fẹ́. Méje ni wọ́n, méje ni wọ́n. So kálukú ló dẹ̀ lédi tiẹ̀ tó ń sọ, kálukú ló lédi tiẹ̀. Àti sọ pé Ifẹ̀ mẹ́fà, ìlú méje, ìlú méje, bẹ́ẹ̀ ni.
Lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tá à ń bá bọ̀ nípa ìfọbajẹ lọ́balọ́ba, àkíyèsí ni pé ìlànà ìṣètò ìfọbajẹ ti ń yí padà, àti pé
Àwa náà gbọ́ bẹ́ẹ̀.
Ohun kan ń rú àwọn èèyàn lójú nípa pé ṣé ọba ṣì láṣẹ lẹ́nu bíi tàtijọ́ ṣá?
Ah, ọba tó láṣẹ lẹ́nu wà o.
Nítorí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí kò ì pẹ́ púpọ̀ tí ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ Nàìjíríà pàṣẹ fáwọn lọ́balọ́ba kan pé kí wọ́n ó dìde, kí gómìnà ó ní kí wọ́n ó jókòó padà.
Ọba tó láṣẹ lẹ́nu sí wà.
Àwọn náà sì dìde bí ológun, bẹ́ẹ̀ ni wọ́n jókòó padà bí ológun. Ìyẹn fa awuyewuye tó pọ̀ gan-an lórí ayélujára. Àwọn èèyàn tún wá ń pé ẹ̀ wọn ò mọ̀ fífá mú àwọn lọ́balọ́ba mọ́, pé gómìnà ní mú ẹni tí ń jọba. Ṣáà lè sọ pé bẹ́ẹ̀ lórí?
Ah, olóòtú, ẹ̀kúṣẹ́. Torí nígbà táwọn ní ẹ fẹ́ wá fi ọ̀rọ̀ wa lẹ́nu, mo ti wo irú ìbéèrè tẹ béèrè pé ó wà lára àwọn ìbéèrè tó ṣeé ṣe tẹ béèrè.
Yorùbá bọ̀, wọ́n ní amúkùn ẹrù ẹ̀ wọ́. À ó lẹ́rù ń wọ́, ó ní ìsàlẹ̀ lẹ́wọ̀ ẹ̀ wò kéyìn àbí olókè lẹ́wọ̀ ẹ̀ wò sàlẹ̀. Sáà pé ẹ tá ń pè lámùkùn lẹ́ Yorùbá, ẹ kí n lè sọ kó yé yín, ẹni tí orókùn ẹ̀ méjèèjì bá pàdé tó bá rìn lọ, orókùn ẹ̀ méjèèjì bá gbára báyìí, tí àwọn òyìnbó pè ní k-leg. Ṣé k-leg ẹ tó bá ní k-leg lè gòmí lórí kó máa rìn lọ, kó mi yẹn mú máa dànù ládàá rẹ̀. Ẹrù Yorùbá nípa ọ̀rọ̀ ọba ó ti wọ́ láti sàlẹ̀. Òkè ẹ̀lẹ́ wá ní kí bàbá wọn Ọbásanjọ́ ń sọ pé ẹ dìde, ẹ jókòó. Ah, ta ló máa gbé náà wojú ẹkùn láì sáwọ ọdẹ? Ṣé láyé àtijọ́ ṣé gómìnà kẹ̀kẹ́ sọ pé ẹ dìde, ẹ jókòó, tàbí ààrẹ kan ẹ dìde, ẹ jókòó? Níbo ni níbo tó ṣe é ṣe bẹ́ẹ̀ ni? Déjì kan ṣe Déjì Àkúrẹ́ sádésìnà àbí kan náà, mi ìrántí orúkọ bàbá yẹn mọ́.
Déjì Àkúrẹ́.
Ó jẹ́ ọba kò tí ì kóṣù kan ní Awólọ́wọ̀ tó jẹ́ premier, tó jẹ́ premier Western Region gbà yẹn, tó lọ kí wọn ní Àkúrẹ́, tó lọ bá sí meeting. Àwọn ọba yẹn ti dé, wọn jókòó. Awólọ́wọ̀ wá dé, gbogbo àwọn ọba dìde ní àpò premier ni Déjì jókòó ní àti àwọn ọba kan tí bá wò wọ́n máa sì rántí, wọ́n jókòó ní. Awólọ́wọ̀ jókòó báyìí, Déjì jókòó báyìí. Déjì Awólọ́wọ̀ á sọ pé alẹ́ yín o. Ó lóun Déjì Àkúrẹ́ ló tún fọwọ́ gbá àyà ẹ̀ ní Déjì Àkúrẹ́ ó ṣẹ̀ṣẹ̀ gun orí oko. Awólọ́wọ̀ ní ẹ̀ òun náà bá kọjú sáwólọ́wọ̀ pé ta lẹni náà? Òun náà ní òun ní premier Western Region, bí gómìnà náà ló ṣe rí ńgbà yẹn, kò tí kó wọn ju ti gómìnà. Gómìnà bíi mẹ́sàn-án bíi mẹ́jọ ló wà ń bẹ báyìí ní táwólọ́wọ̀ nìkan ṣe ń gbà yẹn. Awólọ́wọ̀ ní ẹ̀yin ò wá lè dìde fún premier. Déjì níta ní premier. Ó yẹ bàbá tó bí òun lòun jẹ́ tòun. Premier máa kúrò ń bẹ́ẹ̀ bọ̀ bá yà pé bí ó dẹ̀ kúrò ń bẹ́ẹ̀, àwọn olóṣèlú ẹgbẹ́ àgbẹ̀ kúrò ń bẹ́ẹ̀, olóṣèlú òdẹ̀ kúrò ń bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí sọ́jà tó gbàjọba pé premier kúrò ń bẹ́ẹ̀, pé wọ́n lè lé òun kúrò lórí oko bàbá tó. Awólọ́wọ̀ ní ẹ̀ Déjì bá bínú dìde, ló bá sí ojú tó sọ́wọ́ báyìí kúrú kúrú, ló bá sí adé orí ẹ̀ ló gbé sẹ́sẹ̀ Awólọ́wọ̀. Onídé ọwọ́ àgbo bàbá rẹ̀ ló bí ọ. Obìnrin jáde nù họ́ọ̀lù. Gbogbo àwọn wá tó wà lábẹ́ wọn tẹ̀lé kábíyèsí, ẹ mọ̀ lọ, ẹ mú sùúrù, ẹ já fi sùúrù ṣe. Onírárá, ó ní kó máa ṣe ọba, kó tún máa ṣe premier ẹ̀ lọ. Bá a ṣe gbọ́ náà, wọ́n lọ gbé adé yẹn fún padà. Kò dé, o tún ní kí lọ́ọ́ bá wọn gbé ní ìwà nílé ni. Kò dé adé yẹn mọ́ láti gbà yẹn. Ńgbà wúlọ̀ dẹ́ kó ní họ́ọ̀lù lọ́ọ́ bá ní pálásẹ̀, wọ́n jọ yanjú ẹ̀ ní tùbí ìnù àwọn ọmọ ṣiṣẹ́ o. Sẹ́wọ̀n àwọn ọba nìyẹn, ọba ni o, ọba nìyẹn. Àwọn ọba yẹn, ètùtù sí wà, àwọn yẹn sì ń lọ sí Ìlófù. Ìlófù nífẹ̀ẹ́ pé wọ́n pè ní pẹ̀bí yẹn, Ìlófù nífẹ̀ẹ́ máa ń pè. Wọ́n sì ń lọ sí Ìlófù dáadáa. Nínú Ìlófù, ó ní nǹkan máa ń ṣe ń bẹ̀ o. Ìbẹ̀rẹ̀ tí wọ́n máa fún lóríṣiríṣi agbára, oríṣiríṣi agbára. Kábíyèsí, ẹgbẹ́ ọtí ìkẹmú. Kábíyèsí, ẹgbẹ́ ètò ìkẹyìn jẹ. Kábíyèsí, ẹgbọ́sẹ̀ kẹfí wẹ̀ lálẹ́ sùn.
Kábíyèsí, ẹgbà abẹ́rẹ́ kábíyèsí. Bọ́n sì máa ro títí ọdún máa jáde lóṣù 3 yẹn nìyẹn. Sọ́ba ní lóṣù 3 ní ìlú fún un báyìí nípẹ̀bí yẹn. Tó bá jàjà lọ ọjọ́ 7, ká máa kí ká máa ní a máa kẹ́jù ipò tó máa wà ń bẹ̀ lọ láéláéláéláé títí ẹ̀mí tó máa bọ́ lẹ́nu ẹ̀. Àwa máa kẹ́jù kò fẹ́ sáré kánmọ́ lọ́ba, kò yẹ kó rí bẹ́ẹ̀. Inú àwọn tí bàbá Ọbásanjọ́ tó ń pàṣẹ kókó sọ̀rọ̀ kó dìde kó ṣe ẹ̀yẹ lọ sí postmortem wọn, kẹsì wádìí bẹ̀ dáadáa. Ẹ̀rí pé ọba Jésù ló kún bẹ́ẹ̀, ọba Allah. Ẹ bàbá Olúgbọ́n tó wá wà bẹ́ẹ̀, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu torí lágbára. Mo kàn rọ àwọn bàbá wa àtàwọn afọbajẹ kọ́mọ ò jẹ́ kó fẹjú mọ́ àwọn ọba tó bá máa gorí àpèrè bàbá ẹ̀. Ó gbọ́dọ̀ lọ lófin kọjá ìpè, ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ pé Ifá ló mú. Ó lè jọ Jésù, ó lè jọ mùsùlùmí, Ifá gbọ́dọ̀ mú, torí àlè sọ wípé oní Jésù ò lè gorí tẹ bàbá ẹ̀. Tó bá ti lè mú ẹ ẹ ẹ tí bàbá yẹn ṣe mọ́ Jésù ẹ̀, kí ló wà bẹ́ẹ̀? Ibẹ̀ tọ́ ẹ̀ ni. Ààrẹ kan pé kó ní yàrá yàrá mọ́ gorí tẹ bàbá ẹ̀, mo jẹ́ pé bàbá yẹn náà ló bí òun náà lẹ́tọ̀ọ́ sí ipò yẹn. Tó bá ti gbà pé òun máa ṣe nǹkan tí aráàlú òun ṣe, ọ̀rọ̀ ẹ̀sìn kò yẹ kán mọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run ló dá ẹ̀sìn, ìsọ Ọlọ́run ló dá ẹ̀sìn náà. Ọlọ́run dá ẹ̀sìn kankan, Ọlọ́run dá ẹ̀sìn kankan. Àwa la fúnra wa dá ẹ̀sìn. Ọlọ́run ò dẹ̀, Ọlọ́run nìkan sí. Àwa la ń tara wa jẹ, ta la ń sin Ọlọ́run? Ọlọ́run gan ló ń sìn wá. So kò yẹ kọ́rọ̀ ẹ̀sìn jáde sínú ọ̀rọ̀ àyàn ọba. Tí Ifá bá mú ńkọ́? Tí Ifá bá mú, ṣebí àwọn ọba mi tó jẹ́ oníjésù sọ pé ẹ̀dá fa mo tún ẹ̀dá lójú gbogbo èèyàn, ẹ̀ tó bá mú òun yọ̀ǹda. Tí Ifá bá mú nǹkan síbẹ̀ tọ́ bàbá wọn ni wọ́n lẹ́tọ̀ọ́ sí, wọ́n lẹ́tọ̀ọ́ sí. Kò yẹ kí ìjọba máa bá wọn dá sọ̀rọ̀ àyàn ọba. Ọba tá a rí rèé o, gómìnà gbà o. Bó ṣe yẹ kó rí nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n ìjọba lè fún wọn ní gbèdéke pé lẹ́yìn oṣù 3 o tàbí lẹ́yìn oṣù 4 o, tẹ́ ẹ̀ bá mú ọba, wọn á suspend ẹ̀ lọ́dún 7 o. Ìjọba lè fi yẹn halẹ̀ mọ́ wọn, wọ́n á tètè ránṣọ, wọ́n á mú ọba. Ń bó lọ́ba wà? Sọba sá lọ ni. Síbá ní àwọn ọmọ tó ń dùn náà ni ọba wọn kan wà. Ẹ̀rù máa bá wọn á láwọn fẹ̀fí fàtọ̀ owó làwọn máa fi tọ̀. Àgbà 100 million, 50 million. Ẹlòmíà àtẹ interview kan ní mo kà lórí social media lóní owó tó ń gbà bọ́tẹ̀ ní kó làfọbàjẹ́ gan, ebi ò lè parun díran mọ́. Sọ ẹ kí ló ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa jáde lẹ́nu àfọbàjẹ́? Ó mì pé irú yẹn ready láti darí ìlú sígbó. So kò sí tó kan ọ̀rọ̀ ẹ̀sìn nínú pàǹfọ̀bàjẹ́, kò sí rárá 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 rárá. Ṣùgbọ́n tá a bá wá sọ ọdún ìlú tó bá ní ohun Jésù lòun nìkan, irú ọba bẹ́ẹ̀ yẹ kó rọrùn sí.
Tọ́ra ti ráwọn ọba kan tí wọ́n fàsìkò kan dìde pé àwọn ò fẹ́ nǹkan kan táwọn oníṣẹ̀ṣe ń ṣe nílùú tàwọn.
Ìyá àwọn yẹn ń wọ́n halẹ̀ ni.
Àti ẹ̀ tí rọ́bà tó pera ẹ̀ ní emir rí.
Ẹ èmi náà rí i rí. Ó halẹ̀ mọ́ wa ni, àwa náà dẹ̀ halẹ̀ mọ́. Ó dẹ̀ yí padà. Ṣé ìgbà tí gómìnà tó rí gómìnà gbóná sí pé òun ṣiṣẹ́ ní Glo, ó lọ ń gba salary lẹ́tí ẹ̀ pé sọ ẹ kó rí bẹ́ẹ̀ ni? Tó bá péré lẹ́mí, àwọn alọ́sọ̀dọ̀ àwọn ẹ̀mí àlọ́ máa gba salary ẹ̀. Gbogbo owó òrìṣà tó ń fún yín tó yẹ káwọn olórìṣà máa jẹ àǹfààní ẹ̀, tí wọ́n gbà gẹ́gẹ́ bí ọba àlùkò ó wà pín fún wọn, ó pín fún wọn bá àwọn kó wá àwọn Wọ́n sọ iye mílíọ̀nù tó máa san ló ń fẹ́ rí san. Ṣé kò padà sílé? A ní kó mọ̀ ṣẹ̀ṣẹ̀ lọ máa ṣe níbi tó bá ti máa ṣe. Àpèrè bàbá ńlá bàbá wa nílé táwọn bàbá wa ò bá dàgbù sílẹ̀, ibo lòun fẹ́ jọba sí? Sọ́mà lọ Jerusalem kò fẹ́ jọba ni wọ́n ní ilé barabara ń bẹ̀. Àbọ̀ máa lọ sí Mecca ní Saudi Arabia kò ní ẹjọ́ mo fẹ́ jọba bí ìran ọba ní bàbá mi o, sọba mo bẹ́ẹ̀ ni wọ́n á lé barabara, wọ́n ti ní lé barabara. Ibi tẹ́tọ́ ẹ̀ wà ló ti jọba yẹn. Ó dẹ̀ kó rọra ṣe é ni, kó fọgbọ́n ṣe nǹkan táwọn bàbá náà ti ṣe tipẹ́tipẹ́tipẹ́ òní kò dáa mọ́. Só nǹkan wá dáa fún ẹgbẹ́ yẹn. Àbí kí sáwọn bàbá wa tó dàbí sílẹ̀ ni lẹ́yìn débẹ̀ lẹ́yìn sọ pé ẹ̀ ń jọba, ẹ̀ ń jẹ nǹkan tí àwọn bàbá yẹn ò bá jọba nígbà tó dàbí wọn sílẹ̀. Ṣé àwọn ẹ wo, ó dàbí pé àwọn ọba mi mú igbó, igbó tí wọ́n mu, àbí kílẹ̀ tí pé ilé ìjọba fi sínú cocaine ẹ, torí arọ́bà mi tó mu cocaine tó ó kún lè tó máa fà tó ń bo ni èyí fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ bá táyé mu. Àwọn ọba mẹ́ta kan sá wà ní ilẹ̀ Yorùbá tèmi mọ̀ ẹ́ pé kò lè bàjẹ́ láíláí. Ọọ̀ni, Ọlọ́yọ̀ọ́, àtọ́bọ̀ kìíní, mẹ́tẹ̀ẹ̀ta yẹn tá a bá sì kí ọ ẹ̀, nǹkan dé nìyẹn o. Wọ́n kì wọ́ bọ́ àṣà àti ìṣe wa nìyẹn o. So mẹ́tẹ̀ẹ̀ta yẹn a gbọ́dọ̀ sì kí ọ ẹ̀ ni. Àwọn tó dẹ̀ fẹ́ bàjẹ́ náà, mo rọ̀ wọ́n kán stop nonsense. Tí ò bá sí ipò ọba mọ́, kò sí Yorùbá mọ́ nìyẹn o. Kò sí Yorùbá mọ́ nìyẹn. Tí ò bá sí ìṣẹ̀ṣe mọ́, kò sí Yorùbá mọ́ nìyẹn o. Torí ta ní ta fi ń jẹ́ Yorùbá náà nìyẹn. Òun la fi ń jẹ́ Yorùbá o. Ká péwé egbò, ká kó jọ, ká jó, ká gún, ká lọ̀ náà ní ìṣẹ̀ṣe o. Òun náà la fi ń jẹ́ Yorùbá o. Tí ò bá wá sáwọn agbára yẹn mọ́, àwọn Muslim wọn á gba agbára yẹn sọ́wọ́. Agbára ọ̀nà tí wọ́n máa fi dà wá láàmú lábẹ́ yàrá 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 náà máa fi dà wá láàmú. So ìṣẹ̀ṣe gbọ́dọ̀ dúró. Wọn kálukú ló ní àṣà, ìṣe àtẹ̀sìn ẹ̀. Kò sí ẹ̀yà kan lágbàńlá ayé tí wọn láṣà àti ìṣe àtẹ̀sìn wọn, kò sí o. Gbogbo tiwa táwa sọ pé kò dáa kò dáa, èmi wọn gbé gún Mẹ́kà tá a dẹ̀ rí nínú social media. Wọn ò kó àṣà tiwa kán lọ́ọ̀ dànù sígbó. Ọdún iléyá, ọdún kankan kan ń ṣe kan ń gàràfà, ẹbọra tí wọn náà ń bọ o. Gbogbo ayé lọ bá wọn bọ o. Àwa mú ti wá Ọlọ́run àbá táwọn gómìnà wa tá bá jókòó rí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà, mo dúpẹ́ lọ́wọ́ Rauf Arẹ́gbẹ́ o, Arẹ́gbẹ́ṣọlá. Òun ló kọ́kọ́ dá nǹkan sílẹ̀ lẹ́yìn Yorùbá. Ẹnu ni àwọn gómìnà Èkó fi dálẹ̀ dálẹ̀ wọn sí. Ṣùgbọ́n gbàtà Arẹ́gbẹ́ débí, tá a lọ bá nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́. Ó láwa la pọ̀ jù.
Ní ọjọ́ ìṣẹ̀ṣe àbí?
Ọdún ìṣẹ̀ṣe. Ó láwọn oníṣẹ̀ṣe la pọ̀ jù. Oníkání pé 300 ni wá. Ó ní kí Muslim jẹ́ 100, kí Christian náà jẹ́ 100, káwọn oníṣẹ̀ṣe náà jẹ́ 100. Ó ní Muslim, ó ní 100 ti Muslim. Ó láwọn tó ń ṣẹ̀ṣẹ̀ sí ibẹ̀, ó ní 60 ni wọ́n. Inú State House láti lọ bá nà. Ó ní ó láwọn alápọ̀jù, ó ní 60 ni wọ́n. Ó ní ṣùgbọ́n kálukú a máa faṣọ bo ohun tó ìṣẹ̀ṣe tó ń ṣe.
Alimamọ.
Káyé má mọ̀. Ó ní tó bá ń ṣe ní á gbé àpò á lọ máa fàpò ní mọ́sálásí. Ó lá sọ pé yàrá yàrá odò onírọ́ ni. Ó ọkùnrin yìí àpẹ́ láyé. Ó ní Àwa àwọn Christian, ó ní ìṣẹ̀ṣe tó wà ní Christian, ó ní wọ́n ju 50% lọ. Ó ní ká mú sísì ti mọ̀lẹ́, ká jẹ̀mọ́ ti gbàgbọ́. Ó ní another 100 ti pé fáwa. Ó nínú 300 láti kó 200. Ẹ ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, n tá àṣà àfẹ́ ni pé ẹ fáwa náà lọ nílé. Àwa tá a lọ, àwa àgbàlagbà wo la lọ, la lọ bá ń lé. Ó dẹ̀ wọ́n náà wá 10 ló ní ká wá, nǹkan bí tó six tó dá wa lóhùn. Ń gbọ́dọ̀ máa dá, ó lóun á ṣe, ó ní nǹkan tó máa ṣe ni ó lóun sọ jù bẹ́ẹ̀. Ẹ adẹ congratulate àkúrò ń bẹ. Ó dẹ̀ ṣe àbí kò tí ì ṣe báyìí. Àwọn gómìnà tó wá wá nígbẹ̀yìn wá wá àwòkọ́ ṣe, àwọn náà gbáyé tí wọ́n lọ. Ògùn tó sọ pé ẹ̀bọ́n bàbá kú, wọn gbọ́dọ̀ débẹ̀, nǹkan kan kìíní kan kìíní kan, òun náà ṣe tiẹ̀ o. Bí ọdún àbọ̀ náà ò ṣe tí ìpínlẹ̀ tí ìtọ̀yọ̀ náà ṣe o, Èkó náà ṣe o, ti Kwara náà ní ti báyìí. Wọ́n dẹ̀ máa ṣe òun náà, excuse me, wọ́n máa ṣe ẹ̀pà gbòǹfì ni kò lè jà láìláì. Àwọn tó ń sọ pé àwọn ọba míì náà sọ pé kọ́ máa ṣe ooru ọba fáwọn táwọn bá kú nǹkan kan só ṣeé ṣe ni. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ àná tó pẹ̀yìn dà, táwọn onímọ̀lẹ́ gbogbo ẹ̀ sí gbangba kan ń ṣe ìbá wọn sàtọ́ lọ́ọ́ gbà lọ́wọ́ wọn, gbà lọ́wọ́ wọn, wọ́n ṣe bọ́n ṣe ń sin ọba. Ó ní bọ́n ṣe ń sin ọba ní onílùú jẹ̀lú wọn, kálukú lọ́wọ́ bó ṣe ń sin ọba ìlú ẹ̀.
Ìlànà wà.
Ìlànà tí wà, kò dẹ̀ sí ìlànà Jésù Jésù ń bẹ o, kò sí ìlànà ọmọdé ń bẹ o ló bá ṣe ń sin ọba rárá o. Gbogbo ilé ìtàn sí yẹn, ìhàlẹ̀ ni o, àbá ńlá ìlànà tí wà tí ò ní akitiyan. Ẹlòmíín ní wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ ojú àwọn fundamental wọn rẹ̀ kò ní ìdí wọn bá jẹyàn kan sílẹ̀ kan fi wọn lẹ̀. Ìlú kì í tóbi ọwọ́ orò mọ́ka, kò sí ìlú ọ̀la yọ ọwọ́ orò àká. Ẹ bá gbọ́ mú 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 mú, àtọkùnrin àtobìnrin ló máa palẹ̀ mọ́. Ìlú kò sí ìlú tó lè tóbi ọwọ́ orò nìka sáwọn gbọ́ rí ní. Ṣebí à ń gbòòrò mọ́ níyẹn lọ́wọ́ kújẹ ni ó ní wọn jẹ́ kó ń rí ọ̀nà ìtìtẹ̀ lọ yẹ. Torí kí ìlú bá dẹrù náà lóru ṣe ń jáde o, torí àwọn oṣù kúkẹ́ ń ga ju ẹsẹ̀ bàtà kọ̀ọ̀kan báyìí. Wọ́n á kó sínú aláboyún, aláboyún á bìbí kùbí. Wọ́n á ọ ẹlòmíì, wọ́n á yọ ọmọ lẹ́yìn ẹ̀, wọ́n á fọ̀ bẹ̀rẹ̀ lọ́rùn, á tún gbé pọ̀n sẹ́yìn, á gbé pọ̀n padà. Ẹ̀ẹ̀kan náà dẹ̀ máa ń wọ̀ ìlú míì lọ́dún, ìlú míì ẹ̀ẹ̀mejì náà máa ń wọ̀ bẹ̀ lọ́dún. Ṣé ìtàbá lé àwọn ìsìnkú yẹn jìnnà torí wọn Jésù, torí wọn ní yàrá yàrá, ṣé bí láṣẹ ní ṣé burúkú láṣẹ? Àwọn èèyàn wa lọ́wọ́ òkú sí wọn lọ́wọ́. Tí wọ́n bá dẹ̀ sọdún orò, tó bá lórí rẹ̀ gbóná, tó bá jáde, tàbí tíyàwó ẹ̀ bá jáde, nǹkan ojú ẹ̀ bá rí. Torí kí ìlú bá dẹrù ẹ̀sìn máa sọ pé àwọn fẹ́ gbúrò jáde, kí ìlú bá rọ pátápátá torí àwọn èṣù. Ọlọ́run ìjà ṣiṣẹ́.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté. Àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà.
Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò. Láti port, ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo ṣàkíyèsí pé bá a ṣe wà níbí láti ìgbà tá a ti dé, lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni wọ́n wá bomi sínú ibì kan tó mò ń wò yìí. Ó ṣe é ṣe kó lórúkọ kan pàtàkì pàtó tí wọ́n ń pè é. Ó sì rí pé omi kún ẹ̀gbẹ́ mi náà rẹ́múrẹ́mú. Kò wá yé mi. Wọ́n ní kí n béèrè bóyá Ọbàtálá ní nǹkan ṣe pẹ̀lú Ọ̀ṣun, Olókun tàbí Ajé.
Dáadáa.
Kí ni àjọṣe tó wà níbẹ̀ sà?
Ọbàtálá ní nǹkan ṣe dáadáa. Ṣé ẹ ti gbọ́ pé ajé kì í wọ́n lẹ́sẹ̀ òrìṣà? Ẹ gbọ́ rí. Bàbá wa ló lajé. Ajé bá lọ tó bá bọ̀, àwa jókòó sẹ́sẹ̀. Kò dẹ̀ sí, kò sí kankan tó ń ba òrìṣà lálẹ́rù. Àwọn irúnmọlẹ̀ míì gan tó máa wá. Gbọ́dọ̀ nídìí ẹgbàá méjì wọ́n á fún Òrìṣà máa tó ajé yí ara ẹ̀ kó báyìí ni. Nǹkan tó rí armed robber nǹkan kan ni ò jẹ́ ká máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ ni. Torí ayé ti yí sódì. Ọ̀ṣun rẹ̀ rí, ó ládéhùn pẹ̀lú bàbá wa. Ó ládéhùn, àdéhùn wọn náà lẹ́yìn òun. Ọ̀ṣun ládéhùn pẹ̀lú òrìṣà náà. Ládéhùn tó dáa ní o. Pé kò sí ohun tí tó òrìṣà fẹ́ ṣe tó bá pè é sí òun á dá sí.
Ṣó wà lára àwọn ìyàwó Ọbàtálá ni? Ṣọ́ṣun wà lára àwọn ìyàwó Ọbàtálá ni?
Ẹ bá a ṣe gbọ́ ọ́nú tàn, kò sí lára ìyàwó ẹ̀. Kò sí lára ìyàwó ẹ̀. Kò sí bẹ́ẹ̀ bá a ṣe gbọ́ ọ́nú. Ṣùgbọ́n ìwọ ni Yemọja, ara ìyàwó bàbá mi. Ẹyẹ ẹtù, ìyàwó bàbá mi. Yémo, ìyàwó bàbá mi. Òjé, ìyàwó, àwọn ìyàwó bàbá pọ̀. Ṣùgbọ́n a gbọ́ pé bàbá fẹ́ Ọ̀ṣun. A gbọ́ nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n àdéhùn wà láàrin wọn.
Olókun ńkọ́?
Olókun kì í ṣe ìyàwó bàbá.
Ṣọ́kùnrin lolókun ni àbóbìnrin?
Obìnrin la gbọ́ o. Tó bá wo wọn kálukú lè yí orí ìtàn tó gbà kó.
N tó bí ìbéèrè yẹn ni pé mo ti dé ààfin darí lónìí. Bó tiẹ̀ jẹ́ pé a ò tí a ò yàwòrán ẹ̀, ṣùgbọ́n mo ṣàkíyèsí orí Olókun ní ààfin.
Tó jọ ọkùnrin.
Ó jọ obìnrin. Adé sì ló wà ní
lórí ẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n wò pé kíní ọ̀hún náà tún máa ń fara pẹ́ èyí tí bàbá wa tí wọ́n máa ń dé láwọn àsìkò kọ̀ọ̀kan, orí ìjọra.
Orí olókun yẹn náà kò fẹ́ náà ti gbé ní wà láwọn bẹ́ẹ̀ náà ti gbé. Now, èmi ti lọ sí British Museum tí mo fojú mi nígbà, very beautiful. Bẹ́ẹ̀ ìṣe bá ṣe ń yà bẹ́ẹ̀ ní ṣe rí o. Wọn àjẹ́ kéèyàn sún mọ́. Security ibẹ̀ ó le, ó tight, ó beautiful. Ah, ó ti beautiful jù lórí olókun yẹn. Ìṣe àwọn èèyàn wọ ọkàn fẹ́ kó kíkiní yẹn pa torí àwọn òyìnbó yẹn, mi rò wọ́n lè gbé lẹ̀ mọ́ láíláí, mi rò wọ́n lè gbé lẹ̀ mọ́. Obìnrin làwọn mọ olókun mi mọ nílùú bomi, ó lè jọkùnrin o, ṣùgbọ́n olókun obìnrin nífẹ̀ẹ́ nìyí.
Ṣèjọba rí ni? Ṣèjọba rí fẹ́ ni?
Mi gbọ́nú tàn bẹ́ẹ̀, mi gbọ́nú.
A jẹ́ pé lápá abẹ́hùn ìwádìí wa tó kù tá a ṣe, bá a bá rẹ́ni tó lè ràn wá lọ́wọ́ lórí ìwádìí yìí, ẹ láǹfààní láti kàn sí wa.
Ẹ sì máa kọ̀ntínú ìwádìí yìí. Èmi ò gbọ́ pé olókùn ìjọba ń fẹ́ torí àwọn kan sọ pé ìyàwó Oòduà, ìyàwó kìíní, èmi ò gbọ́ tán tó bẹ́ẹ̀.
So abájọ nìyẹn tí ó fi jẹ́ pé torí àjọṣe tó wà láàárín Ọ̀ṣun àti Ọbàtálá.
Bẹ́ẹ̀ni, alólòkun náà ń bí, olókun wà ń bí, òkun wà ń bí, alókun yàtọ̀ fún ti tẹ́ǹpù eléyìí tó jẹ́ ti ìta gan, tó jẹ́ ti ìrìnàjò gan, ó wà ní agboolé kan tó pè ilé balẹ̀ àmbẹ̀yẹn tá a máa ń bọ lọ́dọọdún. Wálódè ló máa ń bọ́, ṣùgbọ́n àwọn wálódè bíi mẹ́ta bíi méjì ń sìn wọn bọ̀ mọ́. Mo kékeré tó lójú mi náà sì jẹ olókun ọ̀dọ̀ wa lẹ́tí máa bẹ̀rẹ̀ sí bọ olókun, wọn gbà bẹ́ẹ̀. Aláti fi wọ́n sílẹ̀ torí ẹ̀tọ́ ọmọnìyàn ló gbalẹ̀ ayé nìsín. Wọ́n ní fundamental human right tó bá ti tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀.
Orúkọ oyè yín, ọba
Ọba Lẹ́sùn.
Ọba Lẹ́sùn. Ṣé
Orúkọ Ọbàtálá gan ni orúkọ ọ̀nà jíjẹ Ọbàtálá táwọn èèyàn pè ní Wàrún nígbà tó Olódùmarè gbéṣẹ́ ńlá fún tó lọ́ọ́ mẹ́mu tó sùn. Ìdí nìyẹn táwọn Ọlọ́bàtálá kì í fi mẹ́mu. Onígbà tí bàbá jí, ó gbé ẹmu rékété ni pé ọ̀sá bọ́sá òré bóre ànàmú tọ̀gà. Ó ní ìrandíran tó bá tún mẹ́mu tàbí tó ń tẹ̀lé tó bá tún mẹ́mu, ó ní rádaràda ilé ayé ẹ̀ máa rí. Kò dẹ̀ sí àwọn ọmọ wa tó mẹ́mu táyé òrí rádaràda o. Bàbá àgbà Jésù náà lókè àbí tó bá tọmọ bàbá yìí.
Inú wa dùn púpọ̀ fún àǹfààní eléyìí tí ẹ fún wa. Ṣùgbọ́n kó tó di pé a dànù dúró fún ti ètò yìí, a tún máa tẹ̀ wájú nígbà míì. Nígbà tí a dé, a rí àwọn ètò kan, a rí ère, a sì rí àwọn bí orí ewúrẹ́ níta. A sì wò pé kò sí bí àwọn nǹkan wọ̀nyí ò ṣe ní nítumọ̀ tiwọn pẹ̀lú àwọn bí òpó tí kan náà wà lẹ́yìn mi ń bí. Mo pé gbogbo àwọn nǹkan yìí yóò nítumọ̀ tiwọn. Tó bá jẹ́ ẹni tó ṣe é mọ̀, inú mi ìbá dùn tí ẹ bá lè ṣàlàyé.
Àwọn ìlú tẹ́rì yìí, ìgbìn náà ń pè wọ́n.
Akọ ìgbín ni.
Torí olóògùn
Akọ ìgbín.
Bẹ́ẹ̀ sà. Akọ.
Àbí kí sọ ìgbín náà kọ́ bá kọ́ abúlé bí ẹ alágbára fẹ́ bá yà wọ́.
So tá bá ti ń lu eléyìí, wọ́n máa lu eléyìí náà tá bá ti ń ṣe ọṣẹ.
Tó kábíyèsí bàbá, mo rí nígbà tí wọ́n ń bu omi sínú èyí tí wọ́n pè ní òrù.
Ọ̀ṣun kò gbẹ́.
Ọ̀ṣun kò gbẹ́.
Ọ̀ṣun kò gbẹ́ lórúkọ ẹ̀.
Wọ́n rí pé wọ́n ń bù ṣá, wọ́n ń bù ṣá láti ìgbà tá a ti dé. Ó sì lọ bí wákàtí kan, ó tiẹ̀ ti lé wákàtí kan tá a ti dé. Wọ́n ń bù kò sì kún. Wọ́n yà mí lẹ́nu pé bó ló ti jẹ́ bá a bá bomi sínú àmù nílé, a máa kún.
Eléyìí ò lè kún lálẹ́. Bá a ṣe àmọ́ bí àwọn bàbá wa ṣe ṣe, bá a ṣe pa náà nìyẹn. Bá a ṣe pa nìyẹn. Etí ẹ̀ tá a fi táì sí, èmi ló ṣe gbogbo yẹn.
Ó lásán nínú lẹ́lẹ́ kan máa rí tán bomi sí. Ṣùgbọ́n ó wà nínú tó òrìṣà fi ń ṣagbára. Tí èèyàn bá sick, tó òrìṣà bá ní kọ́ lọ fún lómi yẹn mu, agbádùn. Ó máa gbádùn.
Wọ́n ti sọ fún wa nípa ìgbín, akọ àti abo tó wà níbẹ̀ yẹn. A rí àwọn okùn ẹran, àwọn okùn kan náà níbẹ̀ yẹn rẹpẹtẹ.
Ẹran tí bàbá ń jẹ́ nìyí, ẹran tó fi ń bọ wọ́n nìyẹn.
Ṣòkòtò funfun, òléwọlé funfun, onílé ojú òpó, ẹlẹ́ka ìdílé,
Òrìṣà ńlá ni ó máa sìn, bàbá gbogbo wa aláṣọ funfun, onínú funfun nílé òrìṣà, wọ́n ti sílẹ̀ láyé lọ́run. Fún mi lókun àtàgbára, ilé ìdòkó rẹ̀ mú, ilé òòṣà, ohun tí mo ní ni ó fi sìn ẹ́ o, ẹlẹ́dàá mi lọ́jọ́ gbogbo, alábàlà jẹ́ wá bá mi ṣe. Ilé ilé òòṣà, láti parẹ́ ìtàn nílé lóko, ọ̀pàrà àṣà wá bá mi ṣe, aládé sẹ́sẹ́ fún. Àrà àdúgbò, ayé mi lọ́wọ́ rẹ̀ òrìṣà ńlá, ayé mi lọ́wọ́ rẹ̀ òpó ayé mi kò gbọ́dọ̀ yẹ̀ o. Bàbá arúgbó, ayé mi lọ́wọ́ rẹ̀ òpó iṣẹ́ mi kò gbọ́dọ̀ yẹ̀. Bàbá arúgbó, ayé mi lọ́wọ́ rẹ̀ òpó ọmọ mi kò gbọ́dọ̀ yẹ̀. Bàbá arúgbó, ayé mi lọ́wọ́ rẹ̀.
Ṣé ká má parọ́, orin aládùn gbáà ni wọ́n ń kọ nílé Ọbàtálá, Ọbàtáàṣà, ọba takuntakun lóde Ìrànjẹ́. Ìbéèrè tá a fi mọ́ kádìí ètò eléyìí ńlẹ̀ fún tòní ó ní wípé àwọn tí wọ́n ń ṣe òòṣà kọ̀ọ̀kan, nígbà tá a bá dọ́dọ̀ wọn, a máa béèrè pé ǹjẹ́ ń tẹ́ ń ṣe yìí, kí ni àǹfààní tó ní fáwùjọ? Wọn a sì máa sọ ọ́. Kódà bàbá dọ́dọ̀ àwọn ẹlẹ́sìn míì yàtọ̀ sí ìṣẹ̀ṣe, àwọn míì á pé Ṣàngó, bí nǹkan ẹni bá sọnù àfi wá rí. Bàbá mi ò, Ọbàtálá, Ọbàtáàṣà, ọba takuntakun lóde Ìrànjẹ́, kí ni oore tí í ṣe fúnni bí èèyàn bá ń sìn?
Oore tí bàbá yẹn ṣe pọ̀, ó pọ̀ gan, ó pọ̀ jọjọ. Béèyàn bá sọ̀rọ̀ rẹ̀, ìyẹn tó bá sáré tí bàbá rẹ̀ tó bá dé bí o, ẹ̀rọ lásán náà máa bù fún ẹ, lè ní kó lọ́ọ́ máa wẹ̀, ẹ lè ní kó máa mu díẹ̀ díẹ̀, kó máa tá sómi agbádùn alálàáfíà. Ẹni tó bá ń wọ́ ọmọ pé òun ń wojú Olódùmarè fọmọ, tó bá dé bí, tó bá ti lè ṣe ohun tán ní kó ṣe, tó ń sìn pẹ̀lú wa, tá a jọ ń jó, tá a jọ ń yọ̀, òun gan òní ọgbà tó máa móṣù jẹ. Ẹni tó bá ń wáṣẹ́, bẹ́ẹ̀ náà ni. Tàbó fẹ́ ra nǹkan, bóyá bí ọkọ̀, àbò fẹ́ kọ́lé, bẹ́ẹ̀ náà tó bá ti lè sìn pẹ̀lú wa, tó dẹ̀ ń tán fún lẹ́rọ̀ tó mú, ó di dandan kí inú ẹ̀ dùn. Ohun tí oore tí bàbá yẹn ṣe fún wa pọ̀ pọ̀. Bàbá yẹn tó ń wápò, pàápàá irúpò gómìnà, ipò ààrẹ kankan yẹn, ó ní nǹkan kan máa ṣe fún òrìṣà bí wọ́n wá dìbò ni, torí bàbá yẹn náà kọ́kọ́ dìbò fún òun gan ló ní ìbò. Tó bá ti dìbò fún òrìṣà ńlá, ó di dandan ayé á dìbò fún náà. Oore tó ń ṣe ọ̀pọ̀ ọ̀pọ̀. Bàbá yẹn táyé ti fọwọ́ bògo ẹ̀ mọ́lẹ̀ tí wọ́n gbórúkọ ẹ̀ mọ́, tó bá débí, tó bá ti lè sìn, tó dẹ̀ ń ṣe nǹkan tán ní kó ṣe, ó di dandan káyé gbẹ́sẹ̀ kó lórí ògo ẹ̀, àgbẹ́sẹ̀ kó ń bẹ̀. Ìràwọ̀ àtúpadà sójú Olódùmarè, àtúndé èèyàn padà. So bẹ́ẹ̀ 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 lọ, ó lọ jàrú ni. So oore tó ń ṣe fún wa ó pọ̀, ó pọ̀.
Lákòótán, àmọ̀ràn yín fún gbogbo ọmọ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáyé àti fún àwọn ẹlẹ́sìn gbogbo.
Ẹ ṣé olóòtú.
Nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn gan, mo ti gbà wọ́n lámọ̀ràn bẹ́ẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tó dẹ̀ ti pọ̀. Kó kálukú kó má kọ̀yìn sí ìṣẹ̀ṣe inú ilé bàbá ẹ̀. Ẹ̀ tó ń ṣe eégún inú ilé ẹ̀, kó gbégún yẹn dìde. Ẹ̀ tó ń ṣe òòṣà míì, ó gbé dìde. Òòṣà pọ̀ ńlẹ̀ Yorùbá, 400 lé kan ni wọ́n. Irú bàbá wa Ọọ̀ni òrìṣà yìí náà, ọmọ òrìṣà náà ni, ọmọ òrìṣà ni. Ẹ wo ọdún ọlọ́jọ́ tá a bá ń ṣe, ẹni tí ò rọmọ bí tàbí tó ní ìṣòro kan tàbí kejì, á kàn lọ sí ibi tí ààrẹ tó máa jáde níjọ́ òkè ògùn àkọ́kọ́. Tó bá ti fojú kárí báyìí, ohun tí fẹ́ ń wá náà nìyẹn. Kásá máa wá rí lọ́kàn, kẹ máa ṣàdúrà, kẹ máa ń tẹ́ ẹ fẹ́ kó tó dọdún bọ̀ tó tún máa jáde, ó di dandan kó bọ́ sí fún yín. Ẹlòmíì dẹ́ lọ́dọ̀ lọ ṣépè fún rẹ̀ pé ààrẹ ìwọ̀n ò fẹ́ wú ẹ lọ́dún tó ń bọ̀, ìnira ẹ̀pọ̀ mú kó ń bẹ̀, kó dẹ̀ tó dọdún tó ń bọ̀ á dùn. So kó kálukú lọ sí ìran ẹ̀, kó lọ béèrè àwọn òòṣà tó ti wọlé, kán gbé wọn dìde. Bóyá àwọn náà ni làfi ní ìṣòro báyìí, àmọ́ kán gbé wọn dìde. Ilé tá a ṣe ẹ̀sẹ̀ ẹlẹ́sìn yẹn ti tó gẹ́, ó tó gẹ́ o. Òun náà ló ń dà lóru báyìí, lùlù tó ń dà lóru. Ṣé oníṣẹ̀ṣe lè lọ sí Saudi báyìí kó lọ máa claim right ńbẹ tó bá mú? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nú àwọn tó ń ṣẹ̀sìn míì, ìmí ò mọlé bàbá ẹ̀ nú wọn. Gbogbo ẹnu mo fi ń sọ̀rọ̀, ìmí ò mọ ibi tán tẹ̀ ti bí nǹkan, ó kàn mọ̀ fọmọ bàbá ló, ọmọ fẹ́ ló, ọmọ ibìkan ló, kò mọ ilé bàbá ẹ̀ débi kó máa múríkì bàbá ẹ̀, débi kó máa múríkì ara ẹ̀ gangan gangan gangan. So ara ìṣòro tá a ní ní Nàìjíríà nìyẹn, kí àwọn èèyàn wa kó kálukú jí gìrì. Kò sí ẹni tí tó wà nínú nílẹ̀ Yorùbá ẹ̀ tí ò lóríkì, tí wọ́n ṣe ìṣẹ̀ṣe kankan ní fámílì ẹ̀, kò sí. So gbogbo àti sọnù tán. So kó kálukú jí gìrì, ká lọ máa wá àwọn bàbá wa ẹ̀, ká máa gbé wọn dìde, àwọn ìyá wa, ká gbé wọn dìde. Àwọn náà dẹ̀ ràn wá lọ́wọ́.
Ẹyọ kan tí mo gbàgbé ṣùgbọ́n tí Èdùmàrè rán mi létí ni ojúṣe obìnrin nílé Ọbàtálá.
Ah, obìnrin lójúṣe. Ṣé torí pé wọ́n ń jókòó pẹ̀lú wa báyìí? Wọ́n ní ìjókòó tiwọn lọ́tọ̀. Àwọn ọkùnrin là níbí. Ibi táwọn ń jókòó, ibi táwọn àjẹ́ ń jókòó sí ni.
Àwọn
àjẹ́ gbogbo wọn bẹ́ẹ̀ ni. À ń pè bẹ̀ ní ẹ̀yìn ìdì. Ṣé ẹ ti gbọ́ pé tàjẹ́ ló ń ṣe nídìí rí? Ẹ gbọ́ rí. Tẹ́ bá ti dé ìjókòó wọn yẹn, wọ́n ti di nǹkan míì. Ẹni tó bá ṣépè fún, èpè máa mọ́. Ẹni tó bá dẹ̀ wúre fún tó ní ìṣòro, ìṣòro yẹn máa ká kúrò ńbẹ̀. So àwọn wọ́n ní ìjókòó tiwọn, wọ́n dẹ̀ ní ìwúlò tiwọn náà. Torí tá a bá ń ṣe nǹkan, bá a fẹ́ wóúnjẹ ṣe nǹkan, àwọn náà la máa rán. Wọ́n ní ìwúlò tiwọn.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, Gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God! Ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Ìkórè àgbà àtijọ́ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá kájọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Ruben Àyíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́ ṣe tó fẹ́ bá wa dábàá jẹ̀mú. Ayọ̀ ayérayé o. Nípasẹ̀ pẹ̀ lórí ìwòlíì Rúbẹ́nì Àìkọ́rẹ́. Ti CC 1st láago 9 òwúrọ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ Sunday láti 11th November the Sunday 26th November. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ fi òpin sí ìkorò láyé onímọ̀júmọ̀ èèyàn. Nínú ìkórè tọdún yìí nípasẹ̀ ìfàmì òróyàn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run aláàyè àtàwọn olórí ẹ̀mí gospel. Wòlíì Rúbẹ́nà Ikọ́rẹ́. Wọ́n máa súré fún gbogbo èèyàn. Sunday 26th November. Bí ìsìndúpẹ́ ìkórè yẹn. Látàgọ́ 10 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Òkè Ìràpadà. Sẹ̀lẹ̀ Gospel. Tó wà ní Adéọ̀sùn Zone 2. Life School Àwọ̀tán Apẹ̀tẹ̀ Ìbàdàn. Òní nídìí ìkorò mọ́ gbà bẹ́ẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.